Yeah, you can go on. Good afternoon, good evening, good night, wherever you are. That is us on OY Media kicking off today. And you've got your presenter, Lolade Maja, right on Lola's Reality Show. You stay on with us. We will be back.
Hello. Let's see. Your educative and entertaining online show. Happy New Year or Happy New Year. I'm sure it's not happy for any of us. Today we've got someone here, a very popular Ghanaian radio presenter in the name of Lasbon. So welcome, Lasbon, to our show. Today we'll be talking about... Hello, Lasbon. It's great to see you here, my sister. Sorry, I've got a sore throat. Told you earlier, so you might be doing more of the speaking than I will. I can't hear you, Lasbon. Lasbon might have mistakenly muted her phone. Let's see, maybe I can send her a message.
Right, we're having a bit of technical issue there with the microphone of one of our guests, and we're just trying to get this back right on. Okay, last one, hello.
Yeah, hi. You know,
Okay, we're just trying to get one of your line off.
I've got.
Hello.
Yeah, hello. Can you hear me?
I think this one works perfectly fine, and so it's just to get Lola right on.
Okay.
Just give us a minute to get that done.
Oh my God. The whole thing is just bombshell.
Okay. All right, you're back in. Now leave you to the bit.
Oh my God.
You were saying, I couldn't hear you.
Good afternoon.
Hello, good to see you. To see you, to see you.
Good to see you. No matter what we do.
It's a said,
Boko and I
it.
Yeah,
I no deep one. It's a no deep one.
yeah. Then you say, yeah.
Keep it light.
Okay. Oh my God. Because every Nigerian would know how to say it to say, isn't it? So baby, what is going on, man? It keeps coming on and off.
Don't worry. I can hear you. Hear you now. We're fine.
Right.
Our viewers on Lola's Reality. It's for Africans in diaspora and like, yeah, famous Ghanaian radio host. So
Your voice is a bit down.
I didn't catch that one.
Your voice is going down a bit.
Yeah, I told you I've got this funny problem. I got it.
Okay, I understand.
I've given you the water. I've been taking loads of water. Like
Okay, it's fine. You need to be on it. Even I've got my water here.
Is it better now?
Right. So now today we're going to discuss about Africans in the diaspora, how the lockdown is affecting. But before I go into that, can you tell me more about
Hello, hello, are you hearing me?
Yeah, I can hear you, but I'm struggling to hear her.
Yeah, you need to check the volume on your microphone, on your phone microphone. I think the call that came in interrupted the setup. So if you want to put it up,
My God, because as far as I'm concerned, I've given you all the volume I can have. That's all the volume is on the voice.
yeah. Okay, talk to us.
Yeah, is it better now?
No, we're not hearing her voice. Oh,
You can hear me? Oh my God, what's going on?
okay. She's possibly going to attempt to come back in again.
Yeah. So
Okay, so, all right, I think she's trying to get back. Okay, can you hear us now?
I can hear, well, I can hear myself.
yeah, but the thing is, it was better when she came in.
Is the question. Yes, I went back out and came in just for you. See how important you are.
Yeah, and you're amazing. You're looking fantastic, and I love the show,
Thank you very much. I love yours too. It's very always entertaining and lots of music. So you might have to sing for us today.
isn't it? Oh my God.
Yeah, you have to give us one song before we go.
Do you want to
So
Okay, you know, Ghanaian, we have a lot in common, like Nigeria.
I'll leave you to choose the best, well, the one you want to give us, but let's crack on with it.
Okay, all right.
No, before we go, let me take your song first. Let's take an opening song from Last One.
My God.
I can't sing to save my life, so
Yeah, but in this occasion, do you want me to turn my stereo on?
it's up to you. You've got the ball is your court. I throw it to you.
Oh my God, the music are a lot, and so therefore, oh gee, let's go on the talking. I'm sorry, forgive me. It wasn't
You don't need the story. You don't need the studio. You don't need the stereo. You need your voice. You've got a beautiful voice, Last One.
okay. There's one saying, and so go on, and so oh no.
Okay. I'll do the drumming for you. Go on. I'll do the drumming for you.
It say, and so go on, and so oh na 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 na. And then like a double is meaning that you be jealous and also you.
Okay. Go on. Keep go, girl, go, girl, go, girl, go, girl, go, girl.
But I'm sorry. All right. Happy New Year to you.
You've got nothing to be sorry for. Go on. Happy New Year. We're happy. It's not Happy New Year for us. It's Happy New Year for us. So go on.
Oh my God. And then like a bad book, by meaning that what I'm doing will hurt you. Sorry about this. Oh my God.
That's all right. I got you.
Yeah.
I got you.
Yeah. So in this occasion, we're going to talk about the pandemic and how it's affecting us and how people are coping. Am I correct?
Yes, that's the plan. Yes. And with a bit of light entertainment as we do in this on this show.
Yeah.
So
Yeah. I could see that you like entertainment.
yeah, I do. Well, it's an entertaining and educative online show. And we've got a magazine as well, which is lolasreality.com.
Yeah, which is quite good.
Yeah. Yeah. So that's the one you get to. If you like reading, check that out. It's www.lolasreality.com.
Okay.
For those who don't know already.
Wow.
So there's loads to read on there.
Mhm. Oh, okay.
Well, moving forward, how do you think this lockdown is affecting our people, the African people in the diaspora, particularly, like we know, yeah, we like our fun, we like our parties.
Well,
What do you think?
I know because as far as I know, my I would consider the fact that it's affected a whole lot of things, but because we are not God and also we being alive, we need to take it as it is.
Even though it's affecting us because we like partying, especially me. I like to go, hey guys, you know.
Don't I just know that? Of course, I know that.
Yeah.
Also, I had to ask that question. Yeah.
But sorry, but now you cannot get it like that. But the fact is, I look at it this way that once I have life to live, that's one thing I look at it.
Mm.
And I'm so pleased because day in, day out, there are thousands of people, I mean, dying. So if you get up and you can get water to drink and to you have to drink.
Yeah. This is true. This is true. This is true. This is true.
Yeah. And I remember our prime minister, which is Boris Johnson, even catch the COVID, but we thank God he's alive. So through that time that he was being taken out from St. Thomas's Hospital, I was like, oh my God, this is real. So one has to be careful.
It is real.
Yeah.
It is real.
So I don't joke about when they say there's a lockdown.
Yeah.
It is heartbreaking because you know it's like you're in prison, but I'd consider the fact that also you are protecting yourself, protecting your children and your environment.
Mm-hmm.
So yeah, this is how.
Your family. Yeah.
Yeah, but it has affected my friend in Germany a lot because he's got a stereos that he rented out to parties and them not them lot, even though he works from the government, but he's been hurt, I mean, big time, and also
Mm-hmm. Oh yeah. So this is it. This is the fact, the financial aspect as well. So there are loads of people, especially I mean, even here, I'm from East London.
yeah, yeah,
So there are loads of, if you know East London very well, there are loads of warehouses where parties are held in the summer for all of African dudes, if you like. So most of them, they've lost loads of money as well.
yeah,
So there's the financial aspect, and we know this is how we get to send money back home.
definitely.
So it's not just for people here. We're talking about people, our families back home that we send money to. You have to bear with me. I'm struggling with this thing really bad.
That's all right.
So you made a good point here. So there's a financial aspect as well. But I like to take the God bits.
Yeah.
So the life bits, you know, when there's life, there is hope, definitely.
Mhm.
So we wake up in the morning, we live.
Oh yeah,
So this will pass.
yeah.
I say it will pass. And there is the good news about the vaccine as well. We've treated this in the past with one of my clients. So I don't want to dwell on it too much. So I say client, sorry, one of my guests.
Mm.
But we said there's lights at the end of the tunnel.
Oh
So we know that this will pass and then we can live again and be here to do more than what we've done in the past. So that's a positive, I think.
yeah.
Yeah.
Aspect of it. Yeah, it makes sense.
Mm.
But some people don't see it that way. They think, oh, when there's a lockdown or whatever, is like and he or she needs to think about money, think about going out, doing all sort of thing. But with the fact that you got your life, you know, it's very, very important, no matter where you are. So I would consider the fact that if there is a guidelines that we need to follow regarding to the fact that don't go out, use your PPE, what's not. Because with me, when they say lockdown, my body starts to shake. But at the same time, I know I'm protecting myself.
I have to laugh. I'm thinking, God, I can party.
Yeah, I can't. I can't go to church. I can't, you know, it's like you're in prison, but also,
But it's an open prison, right? It doesn't have bars on it.
yeah, but you need to look at the big picture that your life, this life, because if I go on Facebook, if I look at how many people are dying and what's not, what's not. And also the other aspect that is good for married couples that I looked at it from the Facebook.
I was going to come to that because that is your specialty in it. On your radio show, loads of people come on and you talk about marriages, you talk about, you ask questions, they answer, and they ask questions, you answer.
Okay. Right.
Let me give you a chance to tell us about your radio station. What station is it on? What time are you on? And stuff like that. So it's over to you now.
All right. Okay, because there's an LB radio.
The LB radio show, that's the LB radio is my one, which is Last Born Radio. Okay. And then again, I sometimes goes to GM Radio, but before I was with Safari Radio UK. All right. Because I'm all over the place because potentially I started with Ben TV, which majority some of Nigerians know about it that Ben TV.
Mm-hmm. Yeah, this is Ben something. Yeah, that is good.
Yeah, I was doing talk show, so I decided that our radio will be also equally good.
Yeah.
So I jump onto radio shows because yeah, it isn't bad.
Mm-hmm.
Because if everyone should know this little secret, with the Safari Radio UK, when I did the talk show, I decided that this is not something lucrative. So let me start doing parties like Happy as Larry. So when I started that party program, then Safari Radio UK, their CEO, which is Opong, saw me and they said, okay, why don't you come to the radio station?
Mm-hmm.
Every time I call you, don't come. That's all right. Let me give it a try. Then I took myself, that's why I became a radio presenter.
Mm-hmm. Awesome. That's awesome. Really good. And you've got the personality as well. I know you very well. You're larger than life. So
Yeah, thank you.
yeah,
Even though I'm a bit shy sometimes.
yeah, just sometimes, just sometimes.
Uh-huh. But some people say that I like to give up big the police officers in London up. The reason why I big the police officers in London up, I used to see them much at work, and when I see them doing anything and there's emergency, the way they will leave everything to go, the way they will rush, it makes me feel like, you understand?
Mm-hmm.
That's why I always talk about the police officer that they're doing a great job because no one seemed to care about them, okay? But a great job, all right.
Mm-hmm.
So is any
I think so too.
all right, yeah, yeah.
I'm with you on that one. I mean, in Africa, we all know you can easily tip a police officer and they'll let you go. You can't do any of that here. So to a certain degree, they well, I mean, they've got their negative side, but they do get the law working.
Impossible.
So that is good. That is good.
Yeah, that puts much.
That's a plus. So what would you say? What would you say is your with married couple? What would you say is working for marriages at this time?
Well, as far as I know, on the Facebook, I read about this. Like also I watched it. Like one lady was saying that it's amazing since the lockdown. It gives her the chance to see the husband, and she believed marriage is going on well. So she was dancing. So
Yeah.
when there's bad, there's good as well.
Yeah.
So
Yeah. Well, the guys get to sit their asses at home, so that's a plus.
yeah, because there's lockdown where you go into, the guys are really bad, even though I'm not married. But as far as I know, if someone is talking about that, it's good that the marriage, or as far as it goes to the women as well, you don't have anywhere to go but to stay with your husbands, isn't it?
Mm-hmm. This is true. It's both ways. It's both ways.
Yeah, but to look at it carefully also, it makes children to come on board all the time because you could see that there are many children. But yeah,
Oh, well, because they'll be getting down to it. They'll be getting jiggy with it. So, yeah, you're all right.
uh-huh, because every minute they are born, they come home, and everything is done. They go inside. Obviously, pregnancy will be coming in, so the lockdown.
Well, they can try watching TV. You know, that's something. So we can advise them watch TV. Best of all, watch Lola's Reality and listen to Last One. If you don't, just to avoid doing it so much.
Yeah,
So,
which is Lola reality show, isn't it?
that's something. You can, yeah, come on Lola's Reality Show, or you can read if you like reading. Go read www.lolasreality.com. So that's something else you can do.
Oh,
Or you can listen to the radio if you want something funny and something lighthearted just to keep you. And that, there are lots of people who complain about depression, haven't they? So we were talking about lots of music.
for sure.
You want music, you want to read, you want something lighthearted, something to keep you going.
Mm-hmm. Mm-hmm.
So things like that.
Because you don't have to sit down for depression to take you. 'Cause, when we talk about depression, I practically look at it this way: like when you are depressed, you're more of like dead.
No.
You understand? Because your brain is not functioning properly.
Mm.
So if it kicks in, then you are half and half.
Mm-hmm.
You are living and unliving. So the depression is quite a hard thing, really and truly. But come to terms. Last year, like January, we didn't know that we will start using face masks, we will start doing all sort of things.
No, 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 no.
Sorry. So don't be surprised.
No, just never mind. Don't just ignore me, really. I'm getting with it.
No, no, that's okay. I mean, everyone cough, obviously, and the weather is too cold.
No, this is another point. I was speaking to the producer earlier this morning that I'm going to try my best and get rid of my make my voice as clear as possible before you, because
Cough. Yeah.
before COVID in itself, this time of the year, I get flu. When it's cold, I come down with something. I'm just like that, especially if I go out. I come down with something.
All right.
So could this be another problem where a lot of people would have caught flu or something anyway, but because there is COVID, we're all out there thinking, oh, maybe I've got COVID, God forbid, maybe I've got COVID, maybe I've got,
Impossible. Because
yeah, so we should check. Perhaps we should do what is being required, take tests instead of leaving it to get worse.
uh-huh.
And like you said, follow up precautions, PPE and all of these things.
Yeah, your PPE very, very important.
And
Yeah. Because you know why?
if you have to stay home, stay home. So,
Yeah, that's the best thing. But the fact is, when we talk about in terms of PPE, is your face mask, your sanitizer, okay, and gloves.
oh, you're about ready, aren't you?
If possible. Yeah, but the thing is, when we, because I like wearing the designer one, even I don't mind wearing it to like go to sleep. The other time I was going to bed, and my son were like, "Mom, you're wearing your, I mean, your face mask to sleep." I said, "Oh my God!" And also after, yeah, because when you come out from outside, you have to remember to wash your hands first, and then again also remove your PPE.
That's dangerous, isn't it? Yeah. Mm.
But I took it off and washed my hands, used my sanitizer, even though I'm going to sleep. Then I realized that my face mask is back on. I was like, blind me. Because he called me, my son called me that Mom, you got this on, taking it to I said, what? You understand?
So for you, it's become a lifestyle gradually.
Oh, definitely.
Maybe, you know, so I mean, I'm not that good yet. So, but I'm a face mask person, but I wouldn't sleep, I wouldn't wear it to bed. In fact, it disturbs me for most part of the day anyway. So, but then again, I hardly go out. So
Yeah, but the PP is the best thing ever out. I don't know. I just don't know. Before, I never liked it. I never even knew that I would start to use it. But for some reason and security purposes, I think it's good that you learn it. You get used to it.
no, I think it's necessary.
Not
It's a necessity.
right.
It's a necessity because it helps. Like I said, prevention is better than cure. It's best not to have it and to have it and think of what do I do to overcome this thing. So let's keep to this.
Yeah, because
This is what is happening as well at the moment.
mm-hmm,
I was listening to the news, was it yesterday? And there are more people, no, the word is not more, excuse me. There are less people following the lockdown rules and restrictions now than they did in the first lockdown.
yeah,
This is the third lockdown, isn't it? So I don't know the reason for that. But when I said I thought we would do effects of lockdown on the African community, I'm thinking, so this is what I want us to discuss together now. And hopefully, I hope people are putting their comments down.
yeah, definitely.
What exactly, I mean, as Africans, I know we've got this notion where we get religious and like, God forbid, you did it yourself earlier. You said, God forbid, but we're like, yes, God forbid. When I said, I hope I don't have COVID, you said, you won't. Well, yeah, no one wants to have COVID, but are you following the rules?
That,
and keeping all of these things. So,
yeah, because as far as I know, if I did not even see anything, I saw our prime minister coming from St. Thomas's Hospital. So it made me want like, blimey, this is a real, even though I was using or following the guidance, that put me onto the urge.
yeah, it is really.
And then he said there was one lady, one nurse who stood by her bedside, Janie from New Zealand, and I mean,
Yeah, I remember that. Yeah, I remember that.
yeah, I was mentioning their name, Janie from New Zealand, from I mean, and even if I look at his figure, he has changed. I was like, huh? If I have my life, why would I throw it in the bin? So anything that comes regarding to the pandemic rules and regulation, I quickly go and read it before it's too late. You understand?
Mm-hmm. It makes sense. That definitely. So do not let us follow it.
Life is your work.
Don't let us. I would say to my brothers and sisters out there, just like you've said, we're not professionals, but we're saying if you can read Gov UK, there are more restrictions rules coming out daily, and what to do and what not to do, and how best to protect yourself. And I know they always introduce different slogans all the time. And I know as of this morning, they were saying it's acts like you've got it.
Yeah.
I don't know if you've heard that.
Yeah.
What do you think? Acts like you got it. Thing.
Oh yeah, definitely. Definitely. But
So like, act, I mean, even if you don't have COVID, act like you've got it so you can protect yourself and protect others. So act like you've got it.
and it's good, yeah, it's good to also chew ginger, but you don't have to sit down for it to get hot to you before.
Yeah.
But I had a friend who got it and he didn't know, so a guy came to him and he brought it. So therefore he catched it. Then I think he was spreading it. Then he realized, so they stopped it at home. They went self-isolation and they put things in place.
Oh, yeah, because there are some people that they call them, they're asymptomatic, isn't it? So basically they do not show symptoms of what is going on. Like, okay, fine, if you're coughing, well, I'm coughing, it doesn't mean I've got it. You know, I know mine is a sore throat.
I know, but
And some people,
when you're in the public place and you go like people go like
and everyone, they're going to run, and they're like, okay, where are you?
they want to run. But
Alert, alert, COVID alert, COVID alert, COVID alert, and everyone goes away.
I remember one, don't use this against me. The one Nigerian woman, I coughed and she looked at me and she was like, why didn't you? And I said, I'm going to call you the police. I said, how dare you? Oh my God. I've covered my mouth and the cough is in there. Then I had a little bit of misunderstanding. I was like, no, it's really bad. I need to, you understand? When it came initially, but the way the woman attacked me, then I saw like, even when you go like, you have to be careful.
Mm-hmm.
When you go, you know,
Yeah, yeah. Especially if you've got some paranoid people beside you, yeah.
definitely. But I don't blame them because something that can kill you, you have to work on it quickly.
This is the truth. This is the thing, this and it's true. A friend of mine is because this came overnight for me. I'm going to get myself some cough mixture this now once I finish this show. But a friend of mine, she did say to me she had a bad cough and then she bought a cough mixture and it was gone because she's like me, where she gets flu and cold cough. And she treated it like she would treat any other cough and cold, and that was it. The cough and cold was gone. So there is a difference. So let's keep on top of our checks. And you've got this vaccination thing where everyone is thinking, should I take it? Should I not? Should I not take it? But I think the case is check if you're allergic.
Yeah.
So obviously if you're allergic, because they're saying some people have allergies, so they're not advising them to take it. But if you don't, maybe you want to look at the reason why you shouldn't. For the most part, I think it's best to be on the safe side.
Yeah.
So if the scientists have said that, okay, fine, this is good. I personally want the world to go back to normal. So the better, the earlier everyone gets vaccinated and we can go out, the better. Because the two social places I've got, I can't even go as much, which is church and gym.
Oh, yeah, it's true.
I mean, I go to gym, and I don't know, you know this, and I've shared it on the show before, to work on my my muscles to get stronger as I'm a stroke survivor, like you know.
Yeah. Yeah.
So I mean, my gym is closed for one, so I miss that.
Mm.
And my second social life, if you like, is church. Fine, there's online church, but it's not the same, like when you mix with people. So those two places for me, I do miss.
Yeah. It's just like my university, but my device, my could you give me one sec? All right? Because I don't want the device to go off.
Mm-hmm.
Give me a sec. Viewers, give me 1 second, okay? Give me 1 sec.
No music?
Oh my God. Do you want music? Gee, give
No, no, you go on. I'm just messing about.
okay, cool.
Yeah. And this is me. I can't talk much because we're gonna have to wait for her. Thank you, viewers. And you're watching The Last Reality on OY Media Scotland. We're now on Saturdays at 3 p.m. If you remember, if you've been with us for a while now, we were Saturdays 10:30 a.m. But listening to your advice or people's perspective on time and some of the presenters, we thought it best to move it to 3 p.m. so more people can join us and benefit from what we discuss. Today, we've got Lasbon with us, a famous Ghanaian radio presenter or talk show host, if you like. So she's just taking a break briefly so she doesn't lose her voice, because I think her voice is doing the same as mine. It's the weather, I'm sure. I know in Wales it's snowing as hell. Well, hell doesn't snow, but it's not that I've been there, but in some parts of London as well. But it's really cold in my area, very cold down here. So I think this is affecting most of us. My eating is on and I'm still got my voice is acting up. But we just thank God. We're talking about the vaccination. When she comes back, we'll be talking about the vaccines and if we're looking to get it and is it advisable to get. I would say speak to your GP, find out more about it. I mean, now we've got the Oxford AstraZeneca one approved now. And recently, I think they said they've got the, initially it was the Pfizer one, they've got another one now. So we've got about 3 vaccines now approved. So by summer, most people would be invited to be vaccinated. So we might just have the world back as we knew it before this became our norm. So I will suggest some light music. Oh, and she's here.
Right. And sorry, guys. Sorry I went back.
Welcome back.
Yeah, because I have to use a new device and you need to bear with me, guys.
That's fine. But then we're not going to just take sorry from you. You have to make it up to us. So how do we do that? You have to give us a song. I hope you sorted out the studio, your radio, your stereo. I keep saying studio, maybe because we're using a studio broadcast, but
Yeah. So you want me to give them the viewers some music,
yeah, why not? If not, yes, that's what you do best. So you might as well let us enjoy it.
the music aspect. Oh my God.
Yeah. You know, you love music.
Hmm.
You know, you do love music. So share with my people too.
Okay.
Yes.
But do you think they like it too?
They will do. I mean, I'm sure. Well, we can introduce them to it, even if they don't. So,
My God, if I had known, because obviously then I would have prepared to this occasion. But the thing is,
well, if your stereo is not working, your voice is there again. Once again, you can.
oh my goodness me,
You did say you've got loads of songs. You've given just one, so one more would do.
My God, this is so hard.
Yeah, God, yes, we are here. God's children listening.
I wish, but the thing is, you were talking about vaccination. Are you prepared towards the vaccine? Because lots and lots of people are talking about it and they think it's not right. But potentially, there was this voice note that came out from a doctor saying that it's quite good. So I would say that when it happens, we need to take it just to keep the country going.
Yeah, I'm with you on that. That's why I said that. Why speak to your GP, find out the reason why you shouldn't. The point is, science have spoken. Science have spoken. They've checked, and it's good. But we don't. A lot of people have done a lot of scaremongering, haven't they? So, but this is where we are.
Yeah, but my GP has not said that it's not good. My GP is a very good GP in London, and he knows that it's good because he hasn't said anything bad about the vaccine.
I think people just want to scare loads of people from these things, and we want to be careful
Yeah, and it's able because
because people are dying from it. So if you take it and you can protect yourself, why not? And you're not just protecting yourself, you're protecting other people as well.
yeah, I mean,
So,
and the economy and everything,
oh yeah, this is the truth and economy. And our children and kids can go back to school. I mean, we have to think about their future.
it's true.
I mean, they're starting with the vulnerable.
Yes, but do you still want me to get the music or it's okay?
No, we've got lots of time. Yes, give us one at least. Yeah, why not?
Are you sure? So do you want the Nigerian one?
Give me one.
You want the,
It's up to you. It's not, you're my guest. You get to choose. How about that? We've got a few minutes, so just before we close, give us one and we can close.
because I was oh okay. Maybe I have to give you Financial Woman by that guy by P Squad. But I don't I'm just using the phone to play. Do you think it's enough?
If it's not, we'll get the producer to tell us. Producer, are you there?
Yeah, because I'm going through the like
It's good. It's loud now.
he says it's all right.
It is, I believe so. I mean, I can hear it clear.
I'm sorry.
I'm probably just gonna, I'm not, well, you can tell those of us that has been dying for dance.
Yeah, the lockdown isn't good at all.
No, so,
So I'm just, yeah, I just want to see if we would go through it. If you really want the music, I'll put it in my studio, my stereo.
well, if it's readily available, I don't want to disturb you, but if it's available, yeah, why not?
Give me one sec.
Cut your coat according to size. Oh, river, open your eyes. Make it no be like hypnotize. My brother hustle, hustle and tie. If you see this lady, she be natural accountant, financial accountant, emotional accountant. If you tell her say you don't get money, that day you be your monkey. Seriously, bro, you nobody, nobody go call you honey. If she come and say you don't get money, that day you be sweet as honey. Everything I
It's quite loud, you know, it's good.
What did you say?
I said it's quite loud, considering it's quite loud, it's good.
Oh, okay.
You've got another track for or something.
If only the viewers would understand and to like it.
What is it? What is it about?
I think this is better.
Okay, you go, girl. You go, girl. It's a new year. It's a new year. Yeah, go, go, last one. Go, Lola. It's a new year. Go, Lola. It's a new year. Go, last one. It's a new year. It's a new year.
Na financial woman be that. Relax. Hey. Na financial woman be that. Relax. Oh. Hey. Cut your coat according to size. Go in the river, open your eyes. Make you no be like it.
Anyway, I bet you okay. And this is Lola reality show from OJ Studio from OY Studio from Scotland, isn't it?
Oh, why? Scotland. That's it.
Yeah.
Thank you very much for coming. And of course, they do understand that music.
You welcome.
It was in English, wasn't it? Financial Woman.
Yeah, it's in English, and also it's P Squad. It's a Nigerian music.
Yeah, P Square. I know Peter and Paul. Yeah, I know P Square.
Yeah, because you know I'm not actually too much of it.
Well, no, I know you're Ghanaian. Yeah, because you say you don't know if they will understand, but they will understand.
Yeah,
Well, most of my viewers are Nigerians, aren't they? So. Well, now we've got some Ghanaians on now because of you.
yeah, for
So thank you.
yeah, but the thing is, the viewers on the screen normally I don't see it much because obviously it might be because it's my first time, isn't it?
Well, the producer, I get you can read them afterwards on YouTube, on your Facebook page.
Anyway, but talking in terms of this vaccine, have you come into terms with it? Are you okay with it?
Like I said to you, I'm okay with the fact that yes, the scientists have said it's good, but I'm going to speak to my GP. They know my medical records, so if it's fine for me, I personally know I'm not allergic to anything, so there's no reason why I can't get it. And I know another reason is if you're looking to get pregnant, they are not advising you to take it anytime soon. I'm not looking to get pregnant anytime soon. My kids, maybe my kids, and they do get pregnant. No, no, they can't get pregnant. When they marry, them get some more pregnant. But for me personally, I'm not looking to get pregnant, so I'm fine.
Yeah,
So yes, there's some clauses, but my advice would be find out what the clauses are.
yeah.
If it doesn't work for you, don't take it. But if not, speak to your GP, read it, and come to terms. But for now, I see no reason why I shouldn't.
But to be honest with you, lots and lots of people are going like, ah, do you think I'm taking that injection? It can kill you. It can do this. It can do that. But perhaps,
I've heard a lot of that as well, which is why I wanted us to talk about it.
yeah.
But this is the case.
But there is a medical doctor that has come out clearly and glaring that is been tested from about 3 or 4 or whatever. Even I wish I could read it out to people later on. That it's been tested and it's good to go.
Mm.
So me, when it happens, I will take it because I get furious and worried about the fact that there's lockdown everywhere. We can't do things that we're supposed to do. Even if you have to go to court, it needs to be a remote or it needs to be a long term.
Yeah.
Someone might say, oh, she like going to court. It isn't like that. But we and also,
Who likes going to court, really?
yeah, because someone might say because she's that's the word she's using first. It isn't like that. Think about the children. When they come home, it's not good for them.
Mm.
And also, they can learn as much as they can. But I would consider the fact that we take the injection, yes. Because if you would die, you would die. If you won't die, but me, once the doctor has come out to say that it's been tested, everything is fine.
Well, I know another way you can look at it, if you don't, without the vaccination, people are dying. So why not? It's 50-50. So why not err on the side of caution, as they say, err on the side of caution. This is the word.
Definitely, definitely, because I mean, because if it's not good, they won't bring it up. You understand?
I don't think so. I don't think so either.
Yeah.
Do not let us be part of the people, especially our brothers and sisters, Africans. Do your homework, do your research, my brothers and sisters, and let's see going forward, do what is right by your family, by your children, by yourself. Let's get this thing out of the way. I was speaking to a friend of mine on, well, we're not even speaking, sorry, we're chatting. And she was saying she can't wait for everyone to vaccinate themselves so that we can party, because she does Thanksgiving every November. So we do that every November. But we couldn't do that.
Mm.
So like, well, I just can't wait for this whole thing to go away so we can party. Like, so, tell me about it.
Yeah, definitely, because it's destroying everything, destroying our economy, our world. So if that will ease it out, why not? You understand?
Yeah, let's research, do your research. Make like I like the word you said, have you come to terms with it? If you have a peace within yourself, so why not?
Oh,
Don't not listen to scaremongers.
yeah,
Like, oh, if you do this, this will happen.
yeah,
Let's you don't, and we as Africans, we like word of mouth, don't we? You say someone said this, this is what someone said.
yeah, definitely.
Do not let's do that. You do your own thing, be your own, and go for it. And who knows? Maybe you and your household will be free from this mess and stuff like that.
Yeah, it's too much. And no matter who, how, once it has come to light, you're going to take it. So I don't see the reason why. And also, if it's going to protect you, why not? And it's going to protect the economy and your environment.
Exactly.
So
Anyway, nice one. It's been lovely having you over. As always, always a pleasure, pleasure, pleasure talking to you. And I'm sure we're gonna have you again.
yeah, it's amazing having you.
I know we're gonna have you over again one of these days.
And okay, and I'm sorry about the interruption.
I'll brush up on my Ghanaian. What do you speak? What I know Ghana is languages is big.
We speak Ga, we speak Twi, we speak
I mean, it's wide, not big. Yeah, it's wide. Yeah.
yeah, we speak Hausa, we speak Ewe, we speak Nzema.
Which one do you speak?
There are lots of, we speak Dagbani, everything is there. But me,
Okay, so I learned the Hausa, so you and I can speak Hausa next time you come. Or Twi.
because I don't, yeah, we speak Twi or Ga, but me, I don't know how to speak Hausa. I wish because it's I'm proud I'm speaking Ga, but I didn't know I should have learned.
Oh, you mean, in other words, you want me to learn Ga? Okay, I will learn the beginning.
Oh, okay. God, this is what they say.
No problem.
To your turn. To your turn. Then you respond in your jugba. To your turn in your jugba. Yeah.
How do you say thank you and Baba? How do you say thank you?
Oh, you are done.
Oh, you want down last one.
Yeah, you're welcome. But the thing is, with the Ashanti people, what they will say is Medase. Medase.
So thank you very much for coming. It's been lovely speaking to you. It's been a lovely hour.
Okay,
Thanks for the music. Thanks for your personal, like I said, you're larger than life itself. And I love you, love you, love you.
my God. Thank you. And I love you so much.
And I look forward to having you again. And I thank you. Have a nice evening.
And guys, look out for Lola, I mean, reality show. And you're going to learn a lot, sensible things and good that things that would affect, I mean, that would help your society, okay? But the thing is, it's amazing having you as well.
Yeah.
And also, I love the radio station from Scotland.
Thank you. Thank you very much. Thank you so much, viewers and listeners. And God bless everyone. Have a happy new year. Not happy new year.
Yeah.
I'm sure most people don't say. We don't want to tear anymore. So let us go out there and get vaccinated and use our PPE, which whatever works for you. And follow the new slogan, act like you got it, protect yourself and others around you, and stay blessed.
Yeah.
We're out now. God bless you. Have a good one.
Thank you. God bless you.
Bye.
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 Yeah, thank you very much for that sessions. And we've had, I don't know whether you were not getting right there on. We had some couple of comments. I'm not too sure you are seeing it on your screen. Are you?
I didn't see them, producer. No, we didn't.
So even now, no?
No, no, I can't. What was it? No. Do you want to read them out for us?
Okay. I've got
And our guest is gone. Does she have any questions? She's gone.
no, I don't think it's a question. I think it's more about, I mean, compliments. I mean, from Mashudat Kende Oladejo, that's our Yafin, right?
Oh, yeah.
Sharing this insightful topic, enjoying it. And we've got some couple of people, I think because they actually dropped the comments on Facebook, their identity Except they allow that to go on, their identity is kept by StreamYard. I mean, if StreamYard hasn't got the right permission to use their okay, I've got Wealthy Adegoke. I think that's from Wealthy Adegoke. Blessed, happy to be here. And I think in response to life going on, she said, or he said, at the end of the day, it's a life. And that can do business.
Mm.
So I think what he's talking about is that, well, once there is life, then we just,
Okay, Wealthy is the she. I know she's,
oh, well, it is she. My apologies for that. So, yeah, thank you very much.
yeah. So thank you. Thank you very much. It's good to have you watch.
So, and right on there with yourself, thank you very much for bringing that guest. And then we're looking at moving on, looking at the issue that we have plenty.
Yeah, Wealthy is a Facebook presenter as well, and she's coming on soon as well. So this month and moving forward, we've got loads of female people we're empowering to talk to us. So look out for Lola's Reality and see us now every Saturday at 3 p.m.
Okay, and you said hey, that'll be 3 p.m. UK time, and
Well, it's not every Saturday. I'm sorry. Sorry about that. Every other Saturday. So fortnightly.
every other Saturday. So aside from this Saturday, that means the next one is going to be in 2 weeks' time.
Mm-hmm.
So now let me, I mean, the guest is from Ghana, but at least I think she likes vibing to Nigerian music. Don't you think so?
She loves Nigerians. No, that's why I'm one of our cool friends. Because I'm cool like that. Because I'm cool like that.
I think she seems to dance better than you as well.
Well, you know that's a lie. She does. Well, I'll give her that. She loves music. She thrives on music. Well, I can't dance nor sing to save my life.
Okay, that's great.
So you can take the mic as much as you like.
Okay. All right. Now we looking at you.
I can hold my own when it comes to you. That much I know.
Pardon?
I said I can hold my own when it comes to you and I. So that much I know.
All right. No, that's all right. Looking at your, just picking up from where you stopped. In London now, we've got reports that the hospitals are filling up.
So sure.
What's the situation?
Well, this is why they've said they've changed the slogan. They said sit at home and they got act like you've got it. So basically, stop going out. So we've got a national lockdown, don't we? And I think I've exhausted my voice.
Okay. So that'll be great. So we'll be seeing you in another 2 weeks.
Sure, definitely. I look forward to that. And I look forward to our viewers joining us again for another exciting, educative, and entertaining. Keyword there, entertaining. In this lockdown, you need to come and get entertained and learn here, right here at 3 p.m. And in 2 weeks' time, we'll be bringing the Yoruba version of Lola's Reality, which is someone who speak Yoruba.
Oh, okay, that'll be
So the show is likely to be in Yoruba, and it's a very interesting topic, so look out. You would love it, love it, love it. I'm loving it already, and I haven't done it. But just talking to the lady about it, I'm itching for next 2 weeks to be next week. Well, so thanks for having us, producer.
okay.
Yeah.
Thank you very much.
Thank you, people. Thank you.
Oh, okay. Bye.
Bitu bikoko tarokirama n'embabazi za Ruhanga. Abazaire banje abarungi nyowe kabire Yesu wange. Obusinge obumwine nyowe nkabwire atari Yesu wange. Akatwara kumwire nkakire atari Yesu wange. Akarima kwako mwine okakire atari Yesu buzima. Akasenta kumwine nkakire atari Yesu wange. Abaana bozire okabire atari Yesu wawe. Omukazi omwine okamwire atari Yesu buzima. Omusizi omwine okamwire atari Yesu mazima. Abazaire banje abarungi nyowe nkabire atari Yesu wange. Obusinge obumwine nyowe nkabwire atari Yesu wange. Akatwara kumwire
Okay, this is the Zimbabwe. The way they're dancing in Zimbabwe, isn't it?
atari Yesu wange. Akarima kwako mwine okakire atari Yesu buzima. Akasenta kumwine nkakire atari Yesu wange. Abaana bozire okabire atari Yesu wawe. Omukazi omwine okamwire atari Yesu buzima. Omusizi omwine okamwire atari Yesu mazima.
Ẹ kú ìkàlẹ̀ ńbẹ̀ o, ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà, olólùfẹ́ yín Ìbùkún Olúwa ọmọ Sànúsí.
Right, thanks again for joining us for our first broadcast in year 2021. Many thanks to Ololade Maja, that is on Lola's Reality Show. You could check her out by going to www.loladesreality.com. She's got a, I think, bi-monthly magazine, online magazine. Please do connect with her. And she's always here every 2 weeks. So you'll be having her back every other week. And for our enjoyment today, it's just like a new arrangement that's been made. We've got your presenter and your epic book, Ògbójú Ọdẹ Nínú Igbó Irúnmọlẹ̀. That is the one we've had some couple of sessions in year 2020 and another newer section in year 2021. So we're giving it out today by giving all those like three sessions together, you know, that we have like about 15 minute slots for the reading of that epic book by Baba D.O. Fagunwa. But today you have like three sets of that. So we hope you enjoy this.
Ẹ kú kàlẹ̀ ńbẹ̀ o, ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà, olólùfẹ́ yín Ìbùkún Olúwa ọmọ Sànúsí tí ẹ mọ̀ sí Àpèkẹ́ tún dé pẹ̀lú àràǹfọ̀ àlọ́ tó kún fún ọgbọ́n, òye àti ọ̀rọ̀ ìjìnlẹ̀ Yorùbá. Ẹ máa bá wa ká lọ, àṣà Yorùbá kò ní parun.
Mo kí wa níbi gbogbo tí a ti ń gbọ́ mi. Ṣàlàáfíà ni mo bá wà. Orúkọ tèmi ni Ìbùkún ọmọ Sànúsí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ mí sí Lady IBK, ṣùgbọ́n fún àǹfààní ìtàn lédè Yorùbá, a lè pè mí ní Àpèkẹ́ Adé. Ìtàn tí mo mú wá fún wa lónìí tàbí tí mo fẹ́ bẹ̀rẹ̀ fún wa lónìí jẹ́ ìtàn tí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ràn gidi gan láti ọwọ́ D.O. Fágúnwà, Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Ìtàn àkàgbádùn ni, ìtàn tí ń móríyá wá ni. Mi ò fẹ́ ká gbọ́ ìtàn yìí lásán, mo fẹ́ ká gbọ́ lágbọ́gbádùn, ká sì mú ohun kan tàbí méjì yọ jáde kúrò nínú ẹ̀. Apá kìíní tí màá fi bẹ̀rẹ̀, ó sọ̀rọ̀ lórí àkàrà òkò tó jẹ́ Ògbójú Ọdẹ àti àwọn òbí rẹ̀, iṣu tó ṣu, ibi tó ti wá gan, bí ọ̀rọ̀ ayé rẹ̀ gan ṣe bẹ̀rẹ̀. Ẹ má lọ ibì kankan o, ìtàn náà bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀yin ọ̀rẹ́ mi, bí òwe bí òwe ni à ń lu ìlù ògídìgbò. Ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní í mọ̀. Ìtàn tí n ó sọ yìí, ìlù ògídìgbò ni. Èmi ni ẹni tí ó lu ìlù náà, ẹ̀yin sì ni ọlọ́gbọ́n tí ó jó. Ẹ̀yin lọ̀mọ̀ràn tí ó mọ̀ pẹ̀lú. Àwọn àgbà máa pa òwe kan, ẹni bó lọ́ ṣe ń pa. Wọ́n ní bí eégún ẹni bá jóre, orí á yá ni, tó tó ṣe bí òwe o. Mo wá fẹ́ kí ẹ jó ìlù mi bí ìgbà tí yànmùyánmú bá ń jó ìbẹ́ńbẹ́, tí ó ń ta ẹsẹ̀ wàìwàì tí ẹsẹ̀ rẹ̀ kò sì bá ìlù dọ́gba. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, kí ẹ jó ìlù náà dáadáa, kí ẹ jó tayọ̀tayọ̀, kí ẹ jó tẹ̀ríntẹ̀rín, tó bẹ́ẹ̀ tí àwọn ènìyàn yóò fi máa ná yín lówó, tí wọn yóò máa ju aṣọ sí yín lójú ijó, táwọn ọkùnrin ó máa dọ̀bálẹ̀, táwọn obìnrin ó sì máa kúnlẹ̀ níwájú yín. Nígbà tí ijó yín bá ń dùn mọ́ wọn. Ṣùgbọ́n bí ẹ bá sì ń fẹ́ kí ijó yín dùn dára sí i, ohun méjì ni ẹ ní láti ṣe. Èkíní ni pé nígbà tí ẹnìkan bá ń sọ̀rọ̀ nínú ìtàn yìí, ẹ ó fi ara yín sí ipò olúwa rẹ̀. Ẹ ó máa sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀yin gan-an ni. Bí ẹnìkan bá sì ń dá ẹnìkejì lóhùn, ẹ ó ka ìtàn náà bí ẹni pé ẹ̀yin ni ẹ jókòó tí ẹnìkan ń bá yín sọ̀rọ̀, tí ẹ sì ń fún olúwa rẹ̀ ní èsì tí ó yẹ. Gẹ́gẹ́ bí ọ̀mọ̀ràn pẹ̀lú, ohun kejì tẹ́ ṣe ni pé ẹ ó máa tìkára yín fa àwọn ọgbọ́n yọ bí ẹ bá ti ń ka ìtàn yìí lọ tàbí bí ẹ ṣe ń gbọ́ ìtàn yìí. N wá fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ní ìbẹ̀rẹ̀ yìí kó má bàa dàbí ìsọkúsọ. Àti bí ẹni tó fojú ọ̀nà sílẹ̀ tó ń bá inú igbó kiri. Wọ́n wá gbé ìlù mi nísìnyí, wọ́n sì mọ̀ lù ú. Mo sì fẹ́ kẹ́ ẹ tún agbádá yín náà ṣe. Kẹ́ ẹ ju apá rẹ̀ lé èjìká yín, kí ẹ múra sílẹ̀ fún ijó. Kí ọ̀rọ̀ náà bàa lè papọ̀ bí ọ̀rọ̀ tí ó wí pé èmi lè jó, ìwọ lè lù, kòkòrò méjì ṣe kíni, kòkòrò méjì pàdé.
Òwe àgbà náà ni. Ní òwúrọ̀ ọjọ́ dáradára kan báyìí, ojú ọjọ́ mọ́ kedere, ìkùukùu lọ sí ilé rẹ̀, àwọn ẹranko ìgbẹ́ sùn lọ, àwọn ẹranko ilẹ̀ ń ju àmúwá Ọlọ́run, àwọn ẹyẹ sì ń yin ẹlẹ́dàá wọn. Atẹ́gùn àlàáfíà ń fẹ́ lu àwọn ewéko ìgbẹ́, gbogbo wọn dúdú mìrìnmìrìn. Oòrùn yọ ní ìlà oòrùn nínú ọlá tí Ọlọ́run fún un. Ó tan ìmọ́lẹ̀ sínú ayé. Àwọn ọmọ ènìyàn sì bẹ̀rẹ̀ sí rin ìrìnkèrindò wọn káàkiri. Èmi pẹ̀lú jókòó lórí àga mi, mo fẹ̀yìntì gbẹ̀gbẹ̀rẹ́gbẹ̀, mò ń gbádùn ara mi. Kò pẹ́ púpọ̀ ni mo jókòó, ni mo bá rí ọkùnrin arúgbó kan tó tọ̀ mí wá. Ó kí mi, èmi náà kí i. Níwọ̀n bí mo sì ti wòye pé ó fẹ́ jókòó, mo gbé àga fún un. Mo kọ ojú àga tirẹ̀ sí tèmi. Lẹ́yìn ìgbà táwa méjèèjì jókòó tán, ó bẹ̀rẹ̀ sí ṣàwàdà, a rẹ́rìn-ín bí ẹni pé a tilẹ̀ ti mọ ara wa rí. Ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ tí a ṣe èyí náà ni mo kíyèsí tí ọkùnrin náà ń mí ẹ̀dùn ọkàn kanlẹ̀ bí ẹni pé ó ń ronú ohun ńlá kan. Bí mo sì ti ń pète àti béèrè ìdí rẹ̀ tí ó fi ṣe bẹ́ẹ̀, òun pàápàá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wípé, "Mú ohun ìkọ̀wé rẹ, bẹ̀rẹ̀ sí í kọ ìtàn tí èmi yóò sọ wọ̀nyí sílẹ̀. Má ṣe fi sílẹ̀ di ọjọ́ mìíràn kí àǹfààní rẹ̀ kí ó má bàa ré ọ kọjá." Lẹ́yìn tí ó sọ báyìí tán, mo yára sáré lọ sí ibi tí àwọn ohun ìkọ̀wé mi wà. Mo kó wọn wá sórí tábìlì, mo tún àga mi ṣe, mo sì bẹ̀rẹ̀ sí í retí kí ó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ló bá sọ̀rọ̀ ní báyìí pé, èmi ní Àkàrà Ògùn, ọ̀kan nínú àwọn ògbójú ọdẹ ayé àtijọ́. Ọdẹ ni bàbá tí ó bí mi ń ṣe, olóògùn ní í ṣe pẹ̀lú. Bàbá mi ní ẹgbẹ̀rún àdó, àtọ̀ rẹ̀ jẹ́ 800, òun sì jẹ́ 600. Ọ̀tàlúgba ṣìgìdì ní ń bẹ ní ilé wa. Ọ̀sán ibẹ̀ kò sì ṣe é fẹnu sọ. Àǹjọ̀nú ní máa ń ṣọ́ ilé de bàbá mi bí òun kò bá sí ní ilé, nítorí kò sẹ́ni tí ń wọ ilé rẹ̀ lẹ́yìn rẹ̀. Èèwọ̀ ni.
Àmọ́
Àmọ́ bó ti lógùn tó, kò kápá ìyá mi nítorí ògbólógbòó àjẹ́ ní í ṣe.
kò kápá ìyá mi nítorí ògbólógbòó Lákòókò ọmọ mẹ́sàn-án ni èmi
Lákòókò ìgbà kan, ọmọ mẹ́sàn-án ni bàbá mi bí, èmi sì ni àgbà gbogbo wọn.
Ìyàwó
Ìyàwó mẹ́rin ni ó pẹ̀lú ìyá mi ní ilé bàbá mi. Ìyáálé ni ìyá mi jẹ́ sí gbogbo wọn. Ìyá mi bímọ mẹ́rin. Ìyàwó tó tẹ̀lé bí mẹ́ta, ẹ̀kẹta bí méjì, ẹ̀kẹrin ò tilẹ̀ bí rárá. Ló bá ṣe ní ọjọ́ kan, ìyá mi àti ọ̀kan nínú àwọn ìyàwó wọ̀nyí jà. Wọ́n sì kó ẹjọ́ náà lọ sí ọ̀dọ̀ bàbá mi. Ó sì dá ìyá mi lẹ́bi, èyí tó mú kí ìyá mi bínú púpọ̀, ó sì pinnu láti gbẹ̀san. Ó bẹ̀rẹ̀ sí í hu ìwà ìjẹ rẹ̀ tó bẹ́ẹ̀ tí ó pa ọmọ mẹ́jọ nínú àwọn ọmọ bàbá mi. Ó sì pa ìyàwó mẹ́ta kí ọdún náà tó parí. Ó wá jẹ́ pé ó kù èmi nìkan gẹ́gẹ́ bí ọmọ, ó sì kù òun nìkan gẹ́gẹ́ bí ìyàwó. Wò mí ọ̀rẹ́ mi, bí o kò bá tíì ní ìyàwó, jọ̀wọ́ ronú kí o tó ní o. Lóòótọ́ ó yẹ kí ìyàwó rẹ lẹ́wà, kí ẹ má bàa tètè sú ara yín. Ṣùgbọ́n síbẹ̀ ìbá ní èyí mọ̀. Kò sì dára kí ìyàwó rẹ má ní ọgbọ́n lórí, nítorí kí ẹ bàa lè bá ara yín jọ. Ṣùgbọ́n eléyìí pàápàá gan ò tó nǹkan. Ohun tó ṣe pàtàkì jù ni pé kí ìyàwó rẹ kó gbúdọ̀ dára, ó gbúdọ̀ dára. Níwọ̀n bí ó ti jẹ́ pé ìyàwó rẹ ni yóò máa wá oúnjẹ fún un, òun ni yóò máa bu omi fún un, òun ni yóò sì mọ púpọ̀ jù nínú àṣírí rẹ̀. Ọlọ́run ti dá wọn mọ̀ ní tìmọ̀tìmọ̀ tó bẹ́ẹ̀ tí ó jẹ́ pé ṣàṣà ọ̀nà ni wọn kò lè gbà mú un. Nígbà tí mo bá sì ń sọ ohun tí ojú bàbá mi rí nípa ìyàwó rẹ̀ yìí, ẹ̀rù yóò bà ọ́ gidigidi. Ó ṣe ní ọjọ́ kan, bàbá mi múra ó lọ sí ìgbẹ́ ọdẹ. Nígbà tí ó sì pẹ́ púpọ̀ tí ó ti ń ṣe ọdẹ rẹ̀, ó jókòó lé orí igi kan, ó ń sinmi. Kò pẹ́ púpọ̀ tí ó jókòó yìí náà ni ó wo iwájú, tí ó rí tí ilẹ̀ bẹ̀rẹ̀ sí í là tí èéfín sì bẹ̀rẹ̀ sí í rú jáde. Láìpẹ́, èéfín yìí bo agbègbè ibi tí bàbá mi wà tó bẹ́ẹ̀ tí kò fi ríran mọ́. Gbogbo iwájú ṣókùnkùn dúdú. Ibi tí ó sì ti ń wá ọ̀nà àti sálọ ni ó tún rí tí èéfín yìí bẹ̀rẹ̀ sí í parapọ̀ sí ojú kan. Kí ó sì tó ṣẹ́ ojú pẹ́, èéfín yìí ti parapọ̀ tó ń di ọkùnrin géńdé kan tí ó ń tí idà lọ́wọ́. Ó ń bọ̀ ní ọ̀dọ̀ bàbá mi. Bí bàbá mi sì ti kiri mọ́lẹ̀ tí ó ń sálọ, ọkùnrin yìí pè é kí ó dúró, sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé, "Ìwọ kò mọ̀ pé èmi kì í ṣe aráyé ni. Òní ni mo ti ìsálú ọ̀run dé, torí tìrẹ ni mo tilẹ̀ ṣe wá pẹ̀lú. Mo wá láti pa ọ́. Ibikíbi tí ó wù kí o lè sá dé lónìí, àfi bí mo pa ọ́ dandan." Nígbà.
Nígbà tó sọ tán báyìí, ẹ̀rù bà bàbá mi, ṣùgbọ́n síbẹ̀ ó ṣe ọkàn ọkùnrin, ó sì wí pé, lóòótọ́ bí mo ti rí ọ yìí, mo ti mọ̀ pé ará ọ̀run ni ò ń ṣe. Idà tí ó sì wà lọ́wọ́ rẹ pẹ̀lú, idà àti ta ìjàmbá fún mi ni. Ṣùgbọ́n jọ̀ọ́, èmi bẹ̀ ọ́ ni. Mo sì fi Ọlọ́run alààyè fi ọ́ bú. Má ṣàì sọ ohun tí mo ṣe gan-an fún mi. Ọkùnrin dáhùn, ó ní, ìwọ kò mọ̀ pé ìwọ àti ẹ̀gbọ́n tó jẹ́ tirẹ̀ ti ṣe ẹlẹ́dàá rẹ̀, àti pé ìwọ ti ba iṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́, tó bẹ́ẹ̀ tí ìwọ fi rán ènìyàn 11 sí ọ̀run ní àkókò tí Ọlọ́run kò dá fún wọn. Ọ̀rọ̀ tó sọ yìí ya bàbá mi lẹ́nu púpọ̀, nítorí bí ó tilẹ̀ jẹ́ pé ó ní òògùn púpọ̀, síbẹ̀ kì í ṣe ẹnikẹ́ni ní ibi. Ó sì dáhùn pé, bí ó bá ṣe èyí tí ìwọ ń sọ yìí ni, ọ̀tọ̀ lẹni tó ń wá o, kì í ṣèmi. Látọjọ́ tí mo ti dé inú ayé yìí, kò ṣẹ́nìkan níbi rí. Ẹni ẹlẹ́ni ò lè rìn kí n sọ pé inú ń bí mi. Olówó ò lè lówó kí n má ṣe lára. Bólóúnjẹ ń jẹ àfi bí mo lọ ní tèmi. N ò ṣáyàn lọ́gbẹ́ rí, n ò sì yìnbọn lu ọmọ ọlọ́mọ. Èéha tí tí ìwọ ó fi pa mí báyìí lórí ohun tí èmi kò ṣe? Bí bàbá mi ti sọ báyìí tán, òun náà fèsì, ó ní, lóòótọ́ ìwọ kọ́ ló fi ọwọ́ ara rẹ pa ẹnikẹ́ni, ṣùgbọ́n ìwọ a máa kó ìyà rẹ̀ jẹ ọmọ ọlọ́mọ. Ìwọ fi ojú sílẹ̀ lọ fẹ́ ògbólógbòó àjẹ́ nítorí ẹwà ara lásán. Ohun rere ló ṣe bí òun ṣe. Ẹ̀jẹ̀ àwọn ìyàwó rẹ ò wá ké pè ọ́ bí? Ẹ̀ṣẹ̀ àwọn ọmọ rẹ mẹ́jẹ̀ẹ̀jọ kò wá wà lọ́rùn rẹ? Síbẹ̀síbẹ̀ ìwọ tún la ẹnu rẹ sọ pé ìwọ kò ṣe ibi rí, àfi bí mo pa ọ́ dandan. Lẹ́yìn eléyìí ni bàbá mi wá rántí irú ìyàwó tí òun ní. Ó dáhùn, ó sì wí pé, lóòótọ́ mo rí ẹ̀ṣẹ̀ mi náà wáyé. Mo ní ìyàwó tí n ò lè kápá rẹ̀, mo kàn ń ṣe bí ọkọ lásán ni. Ohun tí èmi bá ti ṣe èmi kò ṣe é. Ọ̀nà tí èmi bá ti gbà èmi kò gbà. Ẹni tí èmi bá pa ni mo tún ń pọ̀n. Ha! Èrò ìsálú ọ̀run, má ṣàì dáríjì mí. Nígbà tọkùnrin náà gbọ́ báyìí, ó dáríjì bàbá mi, kò sì pa á mọ́, ṣùgbọ́n sọ fún pé bí ó bá ti dé ilé kí ó pa ìyá mi. Ó da orí kọ ọ̀nà igbó, ó bá ibẹ̀ lọ. Nígbà tó lọ tán, bàbá mi gbé ìbọn, ó ń bọ̀ ní ilé. Ó sì wá jẹ́ pé ní ọ̀nà ibi tí ó ń bá lọ yìí, ó ní láti kan oko ilá rẹ̀ kan báyìí kí ó tó dé ilé. Nígbà tí ó sì fi máa dé ibi oko náà, ilẹ̀ ti ń ṣú, òṣùpá sì ti yọ. Bí ó sì ti dé ibẹ̀ tí ó gbé ojú wo òkè, tí ó sì ń wo ìpẹ̀kun oko náà lódìkejì, ó rí ẹnìkan ń bọ̀. Ó sì yára sá gun igi kan lọ, ó ń fẹ́ wo ohun tí Olúwa rẹ̀ yóò ṣe. Tààrà tí ẹni náà ń bọ̀, inú òkìtì ọ̀gán ńlá kan báyìí ló bọ́ sí. Kò sì pẹ́ púpọ̀ náà tí ó bọ́ sí ibẹ̀ nígbà tí àgbọ̀nrín kan jáde láti inú òkìtì ọ̀gán náà, tí ó bọ́ sí inú oko tí ó ń ká ilá jẹ. Ni bàbá mi bá da ojú ìbọn kọ́, àfi wọ̀ ló wóná mọ́ lórí. Dídún tí ìbọn náà sì dún, igba ènìyàn ni àgbọ̀nrín náà sì ké, ó ní mo gbé o. Inú ahéré tí ń bẹ ní ibi oko ilá yìí ni bàbá mi sùn mọ́jú ọjọ́ náà. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì sì mọ́, ó lọ wo ibi tí ó ti yìnbọn lu àgbọ̀nrín, kò sì rí nǹkan kan àfi ẹ̀jẹ̀. Ló bá bẹ̀rẹ̀ sí í tọsẹ̀ ẹ̀jẹ̀ náà lọ. Ìyàlẹ́nu ló sì jẹ́ fún láti rí i pé ọ̀nà ilé ni ẹ̀jẹ̀ náà bá lọ. Ó tọ ipasẹ̀ rẹ̀ títí ó fi dé ilé kókó. Ṣùgbọ́n nígbà tí ó dé àárín ìlú, kò rí ẹ̀jẹ̀ náà mọ́ àfìgbà tí ó kù díẹ̀ kí ó wọ ilé wa, tí ó tún rí ẹ̀jẹ̀ náà. Ó sì tọsẹ̀ rẹ̀ wọ yàrá ìyá mi. Èmi pàápàá kò sùn mọ́jú ní ilé ní ọjọ́ náà nítorí bí bàbá mi kò bá ti sí ní ilé. Èmi kì í fẹ́ sùn ní ilé wa nítorí àwọn àǹjọ̀nú. Wọn ò ní jẹ́ kólúwa rẹ̀ sinmi lóru. Ẹ̀kọ̀ọ̀kan ni ìyá mi pàápàá máa ń sùn ibẹ̀. Ibi tí bàbá mi ti ń ṣílẹ̀kùn yàrá ìyá mi lọ́jọ́ tí mo dé yìí, lèmi náà ń wọlé bọ̀. Nígbà tí ó sì ṣe tán tí a wọlé, tí mo rí ìyá mi, díẹ̀ ló kù kí n sálọ. Láti orí títí dé èjìká rẹ̀, tí ènìyàn ni. Ṣùgbọ́n wá wò ó láti èjìká dé ẹsẹ̀ rẹ̀. Àgbọ̀nrín pátápátá gbáà ni. Ẹ̀jẹ̀ bò ó lára, eṣinṣin sì ń kùn ún wọ̀nyí. Nígbà tí bàbá mi fi ọwọ́ kàn án báyìí, ó ti kú, ó sì ti bẹ̀rẹ̀ sí í rà. Àṣé òun ni ó di àgbọ̀nrín tó wá ń ká ilá jẹ lóru. Bẹ́ẹ̀ ni ìyá mi ṣe tó kú o. Kò sì ju oṣù kan lọ lẹ́yìn rẹ̀ ni bàbá mi náà kú pẹ̀lú. Láti ọjọ́ náà ni mo ti wá di ọmọ aláìní ìyá àti ọkùnrin aláìní bàbá. Báyìí ni ìtàn àwọn òbí mi máa ṣe parí o. Ó wá kù tèmi. Ó kú iṣẹ́ o, ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ ni apá kìíní ìtàn Àkàrà Ògùn Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ ṣe lọ. Ẹ rí bí ó ṣe pàdé, àbí báwo la ṣe fẹ́ sọ ọ́?
Bọ́rọ̀ bàbá rẹ̀ ṣe jẹ́ lọ́wọ́ ìyá rẹ̀. Ìyẹn ń sọ fún wa wípé ká máa ṣọ́ra ẹni tá a bá máa fẹ́ lọ́kọ tàbí láya. Gbogbo ìrìn àjò bàbá rẹ̀ àti ìyá rẹ̀ tán ṣe kú, òun ni Àkàrà Ògùn fi bẹ̀rẹ̀ fún wa.
Fún wa.
Lọ́sẹ̀ tó ń bọ̀, Àkàrà Ògùn máa bẹ̀rẹ̀ sí sọ nípa ìgbà ìkíní rẹ̀ nínú Igbó Irúnmọlẹ̀.
Lọ́sẹ̀ tó ń bọ̀, Àkàrà Ògùn máa bẹ̀rẹ̀ sí sọ nípa ìgbà ìkíní rẹ̀ nínú Igbó Irúnmọlẹ̀.
Mi ò wá fẹ́ ká má ṣaláì kópa nínú apá kejì ìtàn torí ìtàn yìí ti ń ṣarajọ bọ̀ díẹ̀díẹ̀, ń rúnú bọ̀.
Mi ò wá fẹ́ ká má ṣaláì kópa nínú apá kejì ìtàn torí ìtàn yìí ti ń ṣarajọ bọ̀ díẹ̀díẹ̀, ń rúnú bọ̀.
Ìkan sì kì í sẹ́sẹ̀ ràgó Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀.
Ìkan sì kì í sẹ́sẹ̀ ràgó Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀.
Nítorí náà ńkọ́, lọ́sẹ̀ tó ń bọ̀ mo fẹ́ ká gbáradì fún un.
Nítorí náà ńkọ́, lọ́sẹ̀ tó ń bọ̀ mo fẹ́ ká gbáradì fún un.
Ó mọ̀ pé àlàáfíà ni a wà níbi gbogbo tí a ti ń gbọ́ mi.
Ó mọ̀ pé àlàáfíà ni a wà níbi gbogbo tí a ti ń gbọ́ mi.
Inú mi dùn láti tẹ̀síwájú pẹ̀lú ìtàn tí mò ń bá lọ ní ọ̀sẹ̀ tó kọjá.
Inú mi dùn láti tẹ̀síwájú pẹ̀lú ìtàn tí mò ń bá lọ ní ọ̀sẹ̀ tó kọjá.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ìtàn Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ ni à ń kà fún wa.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ìtàn Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ ni à ń kà fún wa.
Àkàrà Ògùn ní Ògbójú Ọdẹ náà.
Àkàrà Ògùn ní Ògbójú Ọdẹ náà. Lọ́sẹ̀ tó kọjá, a sọ bí ọ̀rọ̀ òun àti àwọn òbí ẹ̀ ṣe jẹ́.
Lọ́sẹ̀ tó kọjá, a sọ bí ọ̀rọ̀ òun àti àwọn òbí ẹ̀ ṣe jẹ́.
Ní ọ̀sẹ̀ yìí, á bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbà ìkíni
Ní ọ̀sẹ̀ yìí, á bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbà ìkíni Àkàrà Ògùn nínú Igbó Irúnmọlẹ̀. Ẹ máa bá mi kálọ. Ohun tí ojú bàbá mi rí kò tó nǹkan lára tèmi. Nígbà tí mo bá sì ronú nípa tèmi yìí náà, ẹ̀rù àwọn tí wọ́n tún dàgbà jù mí lọ á máa bà mí. Nítorí bí arúgbó bá ní kí òun ka ohun tí ojú òun rí kí òun tó gbó sínú ayé, àwọn ọmọdé mìíràn ìbá máa gbàdúrà kí àwọn kú ní èwe. Nígbà tí mo ti mọ bí ọmọ ọdún 10 ni mo ti ń bá bàbá mi lọ sí ìgbẹ́ ọdẹ. Nígbà tí mo sì tó ọmọ ọdún 15 ni mo ti dá ìbọn ní fún ara mi. Bàbá mi kú nígbà tí mo di ọmọ ọdún 25 gééré. Nígbà tí ó sì kú yìí, àtowó tó ní àtòògùn tó ní, ògùn ni mo fi gbogbo wọn jẹ́. Kó tó kú pẹ̀lú mo ti ń pa erin, bọ́wọ́ mi sì ti ń ba ẹfọ̀n. Ṣàṣà ẹranko ni ìbọn mi kò tilẹ̀ tíì pa. Nígbà tó di oṣù kẹta nínú ọdún 26 tí mo ti dé inú ayé, ni mo he ìbọn mi lọ́sàn-án ọjọ́ kan báyìí. Mo bá igbó irúnmọlẹ̀ lọ. Igbó náà jẹ́ igbó ńlá kan, ó tó wákàtí 6 sí ìlú wa. Ọ̀nà ibẹ̀ sì ni ọ̀nà òkè Láńgbòdo. Ọ̀nà ibẹ̀ náà ni ọ̀nà ìsálú ọ̀run. Kò sí ohun tí kò pé tán sínú igbó tí à ń sọ yìí. Ibẹ̀ ni ilé gbogbo fún àwọn ẹranko búburú ayé. Ibẹ̀ sì ni ibùgbé àwọn abàmì ẹyẹ. Ah! Igbó burúkú ni igbó irúnmọlẹ̀ yìí. Ibẹ̀ ni ilé àwọn ẹranko pàápàá. Ó pẹ́ púpọ̀ kí n tó dé ibẹ̀, ilẹ̀ ti ń ṣú lọ. Agbára káká ni ènìyàn fi ń rí ìlà ọwọ́ pẹ̀lú. Ó wá rẹ̀ mí díẹ̀ lálẹ́ ọjọ́ tí mo dé ọ̀hún. N ò sì lè taná ṣe ọdẹ òru ní ọjọ́ náà. Mo bá dáná sínú ihò igi kan báyìí. Mo sì mú iṣu nínú àpò ọdẹ mi mo sún jẹ. Lẹ́yìn èyí ni mo kó àwọn ewé igi tí ó rẹ̀ sílẹ̀ jọ. Mo fi wọ́n ṣe ibùsùn mi. Mo fi àpò ọdẹ mi ṣe ìrọ̀rí. Mo sì ki ìbọn mi dáadáa, mo gbé sí ìgbèrí. Lẹ́yìn tí mo ṣe nǹkan wọ̀nyí tán, mo fi ẹ̀yìn lélẹ̀ mo sùn lọ. Kò pẹ́ púpọ̀ tí mo sùn nígbà tí mo jí. Àṣé igbe àwọn iwin ló jí mi lọ́gànjọ́ òru. Wọ́n ń ta ọjà lóru nítorí bí ó tilẹ̀ jẹ́ pé tọ̀sán tòru ni wọ́n fi máa ń jáde nínú igbó yìí. Síbẹ̀síbẹ̀ òru ni wọ́n máa ń lọ fún iṣẹ́ ṣíṣe. Àkókò náà sì ni wọ́n máa ń kó ẹjọ́ wá sí ọ̀dọ̀ ọba wọn, orúkọ ẹni tí ń jẹ́ olórí igbó. Àánú ṣe mí láti sọ fún ọ pé igi tí mo dáná sí ìdí rẹ̀ yìí, inú rẹ̀ ni ọba wọn ń gbé. Títí mo fi sùn ní tèmi n ò mọ nǹkan kan. Àfi ìgbà tí mo tó jí tí mò ń gbọ́ tí àwọn erin bẹ̀rẹ̀ sí í ké igbe ọjà tí wọ́n ń tà ní ẹ̀rù ń bà mí. Tí mo gbé ìbọn mi, tí mo sọ́ kọ́ èjìká, tí mo fi àpò ọdẹ mi kọ́rùn, tí mo rọra fà á mọ́ ìtàkùn tí ó dì mọ́ igi tí mo dáná sí ìdí rẹ̀ yìí, tí mo gun orí rẹ̀ lọ. Láì tún mọ̀ pé orí ọba àwọn iwin ni mò ń mú gùn. Ó wá jẹ́ pé mo túbọ̀ dá ọ̀ràn mọ́ràn. Mo dúró ní ìdí kòtò, mo gun orí ẹyin ẹlẹ́yin. Nígbà tó pẹ́ díẹ̀ tí mo ti dé orí igi lọ́hùn-ún tán, ní àwọn ìjòyè ọba bẹ̀rẹ̀ sí í dé. Iná ńlá kan bẹ̀rẹ̀ sí í jó ní apá kan báyìí, èyí tí ó mú gbogbo ìdí igi náà mọ́lẹ̀ kedere. Bí àwọn erin náà ti ń dé ni wọ́n jókòó yí ìdí igi yìí ká. Onírúurú ni gbogbo wọn, wọ́n dàbí aṣọ alágẹmọ ni. Òmíràn fi orí rìn, òmíràn tọ́ bí ọ̀pọ̀lọ́, Òmíràn kò ní apá, kò ní ẹsẹ̀, ó dàbí olúkiribiti. Níkẹyìn gbogbo wọn ní akéwì ọba dé o. Ó sì bẹ̀rẹ̀ sí kéwì báyìí, ó wí pé, "Olórí igbó, olórí igbó, ìwọ ni ọlọ́jà iwin, mo ní ìwọ ni ọlọ́jà iwin, kò sí ọlọ́jà tó dàbí rẹ," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn tí ó sọ báyìí tán ni olórí igbó pàápàá ké igbe ńláǹlà, ohùn rẹ̀ sì gba gbogbo igbó kan tó bẹ́ẹ̀ tí àwọn ẹranko ìgbẹ́ pa lọ́lọ́, tí àwọn ẹyẹ tí ó sùn jí ní ìtẹ́ wọn, tí àwọn ẹja sá lọ sí ìsàlẹ̀ ibú omi òkun, tí àwọn ewéko ìgbẹ́ sì tẹ orí wọn ba. Ohùn kan kọlu èkejì, kẹ́kẹ́ pa mọ́ igbó lẹ́nu, ó ní, "Héè! Héè! Iná tí ń bẹ lọ́dọ̀ ẹsẹ̀, ọwọ́ ọmọ aráyé ni o. Olórí igbó kò lè wá mọ́. Ẹ kò wo nǹkan dùgbẹ̀dùgbẹ̀ tí ń bẹ lórùn lókè." Nígbà tí ó wí báyìí tán, gbogbo wọn gbé ojú sókè, wọ́n sì rí mi. Ha! Oníjó ń jó, aláyọ̀ ń yọ̀, wọ́n ń dá músọ̀ nítorí mi, wọ́n fẹ́ pa mí jẹ. Ibi tí wọ́n ti ń pariwo bí wọn yóò ṣe ré mi lulẹ̀ ni mo rántí òògùn mi kan báyìí, egbé ni. Mo bá sà á wéré, mo sì bá ara mi ní ìyàrá mi ní ilé. Egbé ti gbé mi dé ibẹ̀. Nígbà tí mo jókòó pẹ́ díẹ̀, tí ojú mi wálẹ̀, tí mo sì rí pé ìyàrá mi ni mo wà. Ojú tì mí, mo wí fún ara mi pé, ǹjẹ́ ìtìjú ńlá kọ́ ni èyí? Èmi tí mò ń pe ara mi ní ọdẹ. Ìgbẹ́ ìkíní tí mo lọ lẹ́yìn ikú bàbá mi náà ni mo tún sábọ̀ yìí o. Èmi tí mò ń pe ara mi ní ọdẹ, ikú mà yá díẹ̀ sí mi. N ó tún padà sínú igbó náà. Ṣé àkàrà ògùn lorúkọ mi? Àjẹ́ tó bá sọ pé òun ó jẹ mí, eyín rẹ̀ ó kà á. Oṣó tó bá sì sọ pé òun ò rí mi, ìbọn ni yóò pa á jẹ. Erin tó bá sì fi ọwọ́ pa idà mi lójú, idà mi yóò gé e. Bọ́wọ́ bá mú oúnjẹ lọ sẹ́nu, yóò tún padà. Èdùmàrè jẹ́ kí n padà dé ilé dandan. Bí mo ti sọ báyìí tán, mo ṣa òògùn mi, egbé tún gbé mi padà. Wéré ó sì gbé mi, ṣùgbọ́n dípò orí igi ẹ̀kan, mo bá ara mi lórí ọ̀pẹ tí èmi ti ìbọn lọ́wọ́. Gbogbo ẹ̀gún ọ̀pẹ sì ń gún mi lára. N kò pẹ́ púpọ̀ lórí ọ̀pẹ yìí nígbà tí òjò bẹ̀rẹ̀ sí í rọ̀. Ó pa mí, etí mi fẹ́rẹ̀ dí. Nígbà tí ó kù díẹ̀ kí ilẹ̀ mọ́ ni òjò náà dá. Bí ó sì ti dá tán ni mo sọ̀kalẹ̀. Mo mú ìṣáná mi tí mo fi pamọ́ sí nítorí òjò. Mo sá a, mo sì dá iná sí ìdí ọ̀pẹ. Mo bọ́ ẹ̀wù ọrùn mi, mò ń fi ra iná kí ó ba lè tètè gbẹ. Láìpẹ́ ó gbẹ. Mo tún bọ́ ṣòkòtò mi, mo tún fi ra iná. Láìpẹ́ òun náà gbẹ. Lẹ́yìn eléyìí ni mo sun iṣu kékeré kan báyìí jẹ. Nígbà tí mo sì jẹ ẹ́ tán, mo ki ìkòkò mi bọ ẹnu, mo ṣá iná sí i, ó ń rú èéfín tuù, ọkàn mi sì balẹ̀ dáadáa. Ibi tí mo ti ń mu ìkòkò yìí tí mò ń gbádùn ara mi ni mo ti gbọ́ tí ẹnìkan ń kùn lápá ibi tí igi awùsá kan báyìí wà. Nígbà tí mo sì bẹ ojú wo ibẹ̀, mo rí ọkùnrin títóbi dúdú kan, ó ń kùn wípé, "Àwọn olóòórùn yìí dé ná, wọn kò ní jẹ́ kí olúwa rẹ̀ sinmi." N kò tilẹ̀ wo ibẹ̀ lẹ́ẹ̀mejì, mò ń já ìkòkò tèmi lọ nítorí mo ti mọ̀ pé ẹbọra inú awùsá ni. Nítorí ìkòkò mi ni inú sì ṣe ń bí. Àwọn erin ò fẹ́ òórùn rárá. Nígbà tí mo mọ̀ pé ó túbọ̀ ń kùn, mo kọ ojú sí apá ọ̀dọ̀ rẹ̀, mo ju èéfín ìkòkò mi. Inú túbọ̀ ń bí, ó wá bẹ̀rẹ̀ sí bú mi, ó ní, "Alákọ̀rí, òkú ọ̀run, bó jí kò ní wẹ̀, bó yàgbẹ́ kò ní nùdí, gbogbo ara rẹ̀ ní dá òórùn pa ni, eyín rẹ̀ gbogbo pọ́n koko." Nígbà tí mo gbọ́ bẹ́ẹ̀, inú bí mi, mo kọjú sí i, mo sì wí pé, "Ìwọ yìí tún ń bú mi láyé yìí, ìwọ abiara dúdú fafa, ìwọ bí òkú ọ̀pọ̀lọ́ yìí, bí ìwọ kò bá ṣọ́ra níbi tí o wà, n ó dá iná mọ́ ọ lórí." Nígbà tí mo wí bẹ́ẹ̀ tán, kò fọhùn mọ́. Ó yí ojú padà, ó ń lọ, ó sì ń pòṣé bí ó ti ń lọ. Ó yà mí lẹ́nu pé bí òjò ti pọ̀ tó lóru yìí, bí ilẹ̀ ti ń mọ́ ni òòrùn tún ń yọ. Òòrùn náà sì ràn ṣúlẹ̀ ọjọ́ náà kọ́. Nígbà tí ó tó ìdákọ̀mù, mo gbé ìbọn mi, mo sì mú àpò ọdẹ mi, mo fi kọ́ èjìká mi. Ó di inú igbó. Mò ń wá ẹran kiri. Mo rìn títí, n kò rí ẹran pa. N kò tilẹ̀ rí ẹran kọjá àfi ẹyẹ tí mò ń gbọ́. Àṣé n kò tíì dé apá ibi tí àwọn ẹranko wà ni. Nígbà tí ó pẹ́ díẹ̀, mo dé ibẹ̀, mo sì rí àwọn ẹranko wọ́n ń sá káàkiri.
Inú mi dùn púpọ̀, mo sì jókòó, mò ń tún ìbọn mi ṣe. Lẹ́yìn èyí ni mo dìde, mo já ewé há ẹnu kí àwọn ẹranko kó bá ṣe bí igi ni mí. Mo sì dúró ní ìhà igi kan, mò ń ṣọ́ wọn. Àkókò tí ǹ bá rí wọn pa gan ni mo dédé rí abàmì ẹ̀dá kan tí kò ga ju ìdí mi lọ, tí ó gbé ẹní kékeré kan lọ́wọ́ tí ó sì bẹ̀rẹ̀ sí í kùn. Bí ó ti ń kùn yìí ni omi ń bọ́ lójú rẹ̀ tí ikun ń yọ nímú rẹ̀. Kíkùn rẹ̀ náà sì ń lé àwọn ẹranko lọ. Mo tilẹ̀ kọ́ ṣe bí yóò tètè dákẹ́ ni, ṣùgbọ́n dípò kí ó dákẹ́, ṣe ló túbọ̀ ń kùn ṣáá. Nígbà tí ó bá sì pẹ́ díẹ̀, a máa sọkún, a sì máa ké igbe ńlá, gbogbo àwọn ẹranko a sì máa sálọ. Nígbà tí ó pẹ́, n kò lè fi ara da kíkùn rẹ̀ náà mọ́. Mo bá kọjú sí i, mo wí tìbínú tìbínú báyìí pé, ẹ̀yin ohun yìí mà tilẹ̀ bàjẹ́ o. Ẹ̀yin tí ń ṣe epo nímú yìí, kí ló tilẹ̀ ń pa ọ́ lẹ́kún? Kí ló tilẹ̀ fi ẹní ṣe? Bó ò bá tètè dákẹ́, màá yìnbọn pa ọ́ ni. Nígbà tí mo wí báyìí tán, ó wò mí bí ẹni pé kò tilẹ̀ bìkítà fún mi. Ó wò mí lójú burúkú, ó sì wí báyìí pé, báyìí ni ẹ̀yin ọmọ aráyé máa ń ṣe. Ẹ̀yin afọ́rọ́ṣúniṣe. Àwa máa wò yín, ojú yín ò gbébì kan. Ẹ̀ ń bá hílàhílo kiri. Àwọn tí wọ́n bá rí jẹ nínú yín, wọ́n á máa wá ipò ọlá, wọ́n á fẹ́ máa jayé ọba. Wọ́n á gbàgbé pọ́mọ ìka ò dọ́gba. Gẹ́gẹ́ bí ìwà ẹ̀dá yín ńkọ́, ọkàn yín ì balẹ̀. Ẹni tínú rẹ̀ bá dùn lónìí, àwọn ènìyàn rẹ̀ ò ní sinmi lọ́la. Òní ikú ọ̀la àrùn, òní ìjà ọ̀la ìrójú, òní ẹkún ọ̀la ìbànújẹ́. Lẹ̀yin ọmọ aráyé ń bá kiri. Nígbà táwa bá sì ronú nípa yín, àánú yín á ṣe wá, a máa sunkún nítorí yín. Ṣùgbọ́n dípò kí ẹ̀yin máa fẹ́ràn wa kí ẹ sì máa jó kí ẹ máa yọ̀, ẹ máa fi ẹní wa gàn wá, ẹ máa fi ikú bú wa, ẹ máa sọ̀rọ̀ wa bí ìyà, ẹ máa sọ́ bí ẹ̀gbin, ẹ máa sọ pé omi lójú egbére. Bí n kò bá ní purọ́, ojú tì mí díẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ tí ó sọ yìí. Nítorí nínú gbogbo èébú tó bú wa nítòótọ́, kò sọ́kan nínú ẹ̀ tí ò bá wa mu. Àmọ́ nígbà tí n fẹ́ kó mọ̀ pé èébú náà dùn mí, mo bá bú sẹ́rìn-ín. Mo ní kó jọ̀wọ́ pé èmi ń bá ṣeré ni o. Ló bá kọjú sí ọ̀nà, ó ń sun ẹkún rẹ̀ lọ. Nígbà tó rìn díẹ̀ ni mo wí nínú ara mi pé ọwọ́ ara ẹni la máa fi ń tún ọ̀ràn ẹni ṣe. Kí ní ṣe tí n kò tilẹ̀ bẹ́ẹ̀ kí ó ṣe mí lóore? Mo bá pè é padà, mo dọ̀bálẹ̀ gbọọrọ, mo bẹ̀ ẹ́ kí ó má ṣàì ṣe mí lóore kan. Inú rẹ̀ dùn pé mo ṣe bẹ́ẹ̀. Ó sì fún mi ní odidi atare mẹ́rin. Ó kó wọn fún mi ní méjì méjì. Ó sọ fún mi pé bí ìjàmbá bá dé, tí mo bá lá ọ̀kan jẹ nínú odidi méjì tìṣáájú, tí mo mú ẹyọ atare kan jẹ níbẹ̀, màá ní ìyẹ́ apá, màá sì máa fò káàkiri. Bí mo bá sì fẹ́ kí ìyẹ́ apá mi wọlé, n ó lá ọ̀kan nínú odidi méjì tí ìgbẹ̀yìn, n ó sì mú ẹyọ atare kan jẹ. Nígbà tí mo bá dùnbù ú ńkọ́, amúbíiná ni òògùn náà. A ó dánu dúró ní ọ̀sẹ̀ yìí fún ìtàn bí ìrìnàjò àkàrà ògún ṣe jẹ́ ní ìgbà àkọ́kọ́ ní Igbó Irúnmọlẹ̀. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú. Mo fẹ́ kí á darapọ̀ mọ́ mi nítorí pé nǹkan kì í sí ẹsẹ̀ ràgó. Mo sì fẹ́ ká jẹ́ alábàápín nínú ohun tó ń bọ̀. Ìtàn náà ṣe kí ni ó ń ṣarajọ. Àpèkẹ́ Adé lorúkọ mi o. Èmi náà ni wọ́n ní fẹlòmíì ṣe mí. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ ńkọ́, ẹ má ṣe ohun tí mo ní ṣe o. Ó dìgbà kan ná. Àhá, mo kí wa kú pọ̀pọ̀ṣìnṣìn ọdún o. Ṣé ọdún ń lọ? Ṣó ń dùn? Ṣá ti pẹran, ṣá ti padìyẹ, ṣá ti sèrẹsì, tèmi ńkọ́? A kú ọdún Kérésìmesì o. Ọdún tuntun tó dẹ̀ ń bọ̀ lọ́nà yìí, á bá wa láyé, á bá wa láàyè wa. Ní ọ̀sẹ̀ tó kọjá, à ń bá ìtàn àkàrà ògùn èyí ògbójú ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ bọ̀. A ti sọ bí òun àtàwọn òbí ẹ̀ ṣe rìn, bóun náà ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ lọ sínú Igbó Irúnmọlẹ̀ ní ìgbà ìkíní àti àwọn ohun tó ti bẹ̀rẹ̀ sí ní bá pàdé. Ó ti bá àwọn iwin lóríṣiríṣi pàdé. Ìrìn àjò ẹ̀ náà sì ṣe kíni, ó ń tẹ̀síwájú. Láti ọ̀sẹ̀ tó kọjá, a sọ bí iwin kan ṣe fún un ní atare tó jẹ́ òògùn àmúbíiná. A ó máa tẹ̀síwájú. Bí ó ti fún mi ní òògùn náà tán, ó bá ọ̀nà tirẹ̀ lọ.
Èmi náà sì kọjú sínú igbó, mò ń wá ẹran kiri. Bí mo ti rìn díẹ̀ tí àwọn ẹranko ṣáà ń kọjá lójú mi, tí mo sì ń wá àyè àti yìnbọn mọ́ wọn, ni mo tún rí ọkùnrin kúkúrú kan báyìí tó ń lé ẹran lọ. Ọkùnrin náà kò tilẹ̀ ga tó èyí tí mo kọ́ rí lẹ́ẹ̀kan. Gbogbo ara rẹ̀ dúdú fafa. Inú bá tún bí mi. Mo sọ̀rọ̀ sí yánmọyànmọ. Mo wí pé, ìkà ni yín ẹ̀yin iwin yìí.
Voice is going there.
Tẹ́ ẹ̀ ń bá rẹurẹu kiri, ẹran ẹran ẹ kò ní pa, ẹ sì ní jẹ́ kí ẹni tí ò bá pa ó pa. Nígbà tí mo bú u báyìí tán, ó wò mí láti òkè délẹ̀, ó pa òṣì, ó sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé, èmi ni aládé igbó, ẹgbẹra tí ń gbé inú ọgàn. Ó ò rí mi, ṣó ò mọ̀ mí ni? O kò gbúròó mi ni? Ìwọ ò mọ̀ pé ọmọ aráyé ò gbọdọ̀ fi ojú di mí, àti pé ọmọ ènìyàn ò gbọdọ̀ yájú sí mi. Tí kì í bá ṣe àánú rẹ tó ṣe mí, ǹ bá jẹ́wọ́ fún ọ pé inú igbó irúnmọlẹ̀ lo ti ń ṣọdẹ. Bí mo ṣe kéré tó yìí, ṣe ni mò ń ṣiṣẹ́ tẹ́lẹ̀dàá rán mi. Ẹ̀yin ọmọ ènìyàn, onígbéraga ni yín. Ẹ kó owó yín dà sóde, ẹ sọ pé ẹ̀ ń raṣọ, ẹ máa náwó yín ní ìnákúnàá nítorí afẹ́ ayé nìkan. Ẹ fẹ́ tẹ́ aráyé lọ́rùn, ẹ ń gbìyànjú ohun tí kò ṣeé ṣe. Ẹ gbàgbé pé yọ̀yọ̀ ni aráyé ń dà ni. Ẹni tí wọ́n bá bú lónìí, wọ́n lè lólúwa ẹ̀ lọ́la. Nígbà ténìyàn bá dáwọ́ lé nǹkan, ọmọ aráyé á máa bú. Ṣùgbọ́n tí nǹkan náà bá ti yọrí sí rere, ọmọ aráyé á tún máa yìn ín. Kò sí ẹni tí wọn ò lè bú. Wọ́n máa bú tálákà, wọ́n á sì máa bú olówó. Wọ́n á máa bú bọ̀rọ̀kìnní, wọ́n á máa bú gbajúmọ̀. Ìgbà tó bá wù wọ́n pẹ̀lú, wọ́n á tún máa bú ọba. Wò ó, máa bá ọ̀nà tiẹ̀ lọ o, èmi náà á dẹ̀ máa bá ọ̀nà tèmi lọ. Ibi tọ́lọ́run rán mi, òun ni mò ń lọ. Báyìí lòun náà tún sọ tiẹ̀ tó bára ẹ̀ lọ. Ọ̀rọ̀ yìí tiẹ̀ wá tojú sú mi pátápátá. Níṣe làwọn iwin yìí ṣáà ń bú mi ṣáá. Nígbà tí eléyìí lọ tán, mo bẹ̀rẹ̀ sí gbúròó àwọn ẹranko kan. Wọ́n ń bẹ́ láti orí igi dé orí igi. Nígbà tí mo sì gbójú mi sókè, mo wo ìhà ibẹ̀, ìjímèrè àtẹdun ni. Mo bá yìnbọn sí wọn, mo pa ìjímèrè kan. Mo gbé ìjímèrè náà sínú àpò ọdẹ, mo gbé e lé orí pẹ̀lú ìbọn mi ní èjìká mi. Mo kọrí sí ibùdó nídìí ọ̀pẹ. Nígbà tí mo sì dé ọ̀hún, mo dá iná, mo sì sun ún. Mo mú ọ̀bẹ nínú àpò mi, mo kún. Mo ṣe àtíbàbà kékeré kan, kò ga ju orúnkún mi lọ. Mo dá iná sí abẹ́ àtíbàbà náà. Mo kó ẹran mi lé lórí, mo ń fín iná mọ́ ọn. Àwọn tí n kò lè kó sí orí àtíbàbà mi, tí wọ́n jẹ́ ìjọ́ǹjẹ ẹran ni mo bẹ̀rẹ̀ sí sun jẹ. Mo sì gbádùn wọn púpọ̀ nítorí ẹran ọlọ́ràá ni ìjímèrè jẹ́. Kò pẹ́ jù bẹ́ẹ̀ lọ tí ilẹ̀ fi ṣú. Nígbà tó sì tó dédé aago 8 alẹ́ ni mo tan iná ọdẹ mọ́ orí tí mò ń wá ẹran kiri. N sì tíì rìn jìnnà púpọ̀ nígbà tí mo ti kojú ẹranko mi tí ojú rẹ̀ ń dán kolákolá níwájú mi. Nígbà tí mo yìnbọn sí i, mo pa á, ó di akátá. Mo gbé wá sí ibùdó mi, mo sì sun ún. Mo kó pẹ̀lú ìjímèrè mi, mò ń fín iná mọ́ wọn. N wá tún ṣe ọdẹ lálẹ́ ọjọ́ náà mọ́. Nígbà tí mo ti ṣe ìtọ́jú akátá náà tán, ni mo fi ẹ̀yìn lélẹ̀ tí mo sùn lọ. Igbe ẹ̀lú lòwúrọ̀ ọjọ́ kejì ló sì jí. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, èyí tí í ṣe ọjọ́ kẹta tí mo ti wà nínú igbó irúnmọlẹ̀, mo jẹun, mo yó, ikùn mi sì yọ bọ̀m̀bọ̀. Mo ta ọwọ́ sí ìbọn mi, mo kì í dáadáa. Mo gbé àpò ọdẹ mi, mo so kọ́ èjìká, ó di inú igbó. Ó dùn mí pé mo ti jẹun gbàgbé àwọn oògùn tó yẹ tí ǹ bá mú lọ́wọ́. Mo fi púpọ̀ nínú wọn sí ìdí ọ̀pẹ náà, àfi àwọn ọta ìbọn mi àti àdá mi ni mo mú lọ́wọ́. N kò rìn jìnnà púpọ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ sí rí ẹran, ṣùgbọ́n wọn kò fi ara balẹ̀, wọ́n ń sá ká ni. Ní àkókò tí n bá sì rí ààyè yìnbọn sí wọn ni mo gbúròó nǹkan kan tó ń bọ̀ níwájú bí ìgbà pé ènìyàn mẹ́fà ń bọ̀. Àṣé ewu olójú mẹ́rìndínlógún ni. Ó pẹ́ tí àwọn ọdẹ ti máa ń sọ̀rọ̀ rẹ̀ lójú mi. Àgbákò ni orúkọ ẹ̀ ń jẹ́. Nígbà tí mo rí i, ẹ̀rù bà mí. Bí mo bá máa purọ́, ó dé fìlà irin, ó wọ ẹ̀wù òjé, ó sì wọ ṣòkòtò péńpé kan báyìí tí a fi awọ ṣe. Láti orúnkún rẹ̀ dé ẹsẹ̀, kìkì màrìwò ọ̀pẹ ni. Láti ìdodo rẹ̀ sì dé èkìtì ìdí, kìkì òǹdè ni. Kò sí ohun tí kò pé tán sí ara àwọn òǹdè rẹ̀ yìí. Ayé ejò ń bẹ nínú wọn, wọn a máa yọ ahọ́n rẹ̀ gbẹ̀rẹ̀ bí àgbákò bá ti ń rí nǹkan.
Orí rẹ̀ gùn, ó sì tóbi. Àwọn ojú 16 wọ̀nyí tó yí ìsàlẹ̀ orí náà ká. Kò sí ẹni tí ó lè wò wọ́n kí ẹ̀rù má ba Olúwa rẹ̀. Wọ́n á máa yí bí ọwọ́ aago ni. Irun orí rẹ̀ pọ̀, wọ́n kì mọ́ ara, wọ́n dúdú bí aró, wọ́n dúdú bí àrò, wọ́n sì gùn púpọ̀. Wọ́n á máa kan ìdí rẹ̀ bí ó bá ti ń lọ. Kùmọ̀ méjì ni Àgbákò mú lọ́wọ́ o, idà mẹ́ta ní sì ń bẹ nínú àpò rẹ̀. Iwin burúkú gbáà ni. Nígbà tí ó rí mi ló fi òpópó ọ̀dọ̀ mi ṣe ọ̀nà, ó ń bọ̀ gan-an. Nígbà tí mo sì wòye pé ó ń sún mọ́ mi, mo pe ògèdè sí i, mo ní kí ọ̀nà gbé mi. Mo ní kí ọ̀nà gbé, ọ̀nà sì gbé sínú igbó. Ṣùgbọ́n bí ọ̀nà ti ń gbé dé inú igbó gan-an ni ọ̀nà gbé mi pa. Iwájú rẹ̀ ni mo sì bá ara mi. Ẹ̀rù bà mí. Mo tún ní kí ilẹ̀ gbé mi sí ojú ọ̀nà, ilẹ̀ sì gbé mi. Ṣùgbọ́n bí mo tún ti ń dé ojú ọ̀nà tí mo wo iwájú mi, Àgbákò ni mo tún rí. Lẹ́yìn náà mo tún pe ògèdè. Mo ní kí ọ̀nà gbé sínú igbó kí àwọn okùn inú igbó dè é. Ọ̀nà sì gbé o, okùn sì dè é. Ṣùgbọ́n bí òun ti ń dé inú igbó ni mo tún bá ara mi níwájú rẹ̀ tí okùn bẹ̀rẹ̀ sí í dè mí. Nígbà tí okùn sì fún mi daindain, mo ké, mo tún ní kí okùn tú mi sílẹ̀ kí ilẹ̀ gbé mi sí ojú ọ̀nà. Nǹkan náà sì rí bẹ́ẹ̀. Bí mo sì tún ṣe dé ojú ọ̀nà tí mo wo iwájú mi, Àgbákò ti dé. Lẹ́yìn ìlú àìlú, mo múra ìjà. Èmi àti òun sì bẹ̀rẹ̀ sí í ja ìjàkadì. A jà títí kò sí ẹni tí ó ń gbé ẹnìkan lulẹ̀ nínú wa. Òógùn bọ́ gbogbo wa lára. Ojú mi pọ́n kankan, tí òun náà sì rẹ̀ dòdò. Ọ̀kọ̀ọ̀kan ibi tí a sì ń jà sì bẹ̀rẹ̀ sí í dán koro. Nígbà tó pẹ́ ó rẹ̀ mí, ṣùgbọ́n kò rẹ̀ òun. Mo tú ọwọ́ mi lára rẹ̀, ṣùgbọ́n òun dì mọ́ mi. Nígbà tí òun pàpà sì rí pé ó ti rẹ̀ mí jù, ó tú ọwọ́, ó sì ti ọwọ́ bọ inú àpò rẹ̀. Ó fa àdó kan yọ. Nígbà tí ó sì gbá ní àbàrá, àdó náà di akèrègbè ẹmu. Àgbákò jókòó, ó bẹ̀rẹ̀ sí í bu ẹmu. Ó bù fún èmi náà, a sì bẹ̀rẹ̀ sí í mu. Nígbà tí a mu ní dé ìdajì tí mo sinmi díẹ̀, ó sọ fún mi pé èyí tí mo mu tó, ká bẹ̀rẹ̀ sí í jà, a tún bẹ̀rẹ̀ sí í. Nígbà tó pẹ́ díẹ̀ tí a ti ń jà, mo tú ọwọ́ mi, mo sá sẹ́yìn díẹ̀, mo fa àdá yọ. Ibi tí òun náà sì ti ń fa àdá tirẹ̀ yọ nínú àpò, mo wá sí ibi ẹ̀yìn rẹ̀, mo fi gbogbo agbára mi gbé àdá mi, mo ṣá a mọ́ ní ìpàkọ́. Ṣùgbọ́n ṣe ni àdá mi dá sí méjì tí apá kan rẹ̀ ta sí i. Kò tiẹ̀ rán rárá. Lẹ́yìn náà ni ó yí ojú padà sí mi. Ó mú èyí tí ó dá sọnù nínú àdá mi. Ó gbá apá kan tí ó kù. Wọ́n sì nígbà tí ó sì fi ẹnu wọn kọ ara wọn. A rí ọjọ́ àdá dídá mọ́, ó dàbí tàtẹ̀yìnwá ni. Lẹ́yìn èyí ni ó tún sọ fún mi pé kí a máa bá ìjà wa lọ. Ó ti wá rẹ̀ mí náà o. Ṣé ni mò ń mí họ̀ bí agílíntì. Ṣùgbọ́n síbẹ̀, mo ń bá ìjà náà lọ. Mo tún gbé àdá mi, mo ṣá a mọ́ ní ẹ̀gbẹ́. Kí n sì tó fa ọwọ́ mi sẹ́yìn, òun pàápàá ṣá mi ní ọwọ́ tí mo fi gé àdá náà. Ó gé sọnù tàdá-tàdá. Mo bá ìdè lọ sílẹ̀, mo ń jàporó ikú. Ibi tí mo ti ń kérora yìí ni Àgbákò tún mú ọwọ́ mi tí ó gé sọnù. Ó fi kọ́ kùkùté tí ó kù, ó sì fi tutọ́ sí ọwọ́, ó fi ra ọ̀kánkán ibi tí wọ́n ti pàdé. Lọ́gán, lọ́wọ́ mi náà tún di ọ̀kan náà bíi tàtẹ̀yìnwá. N kò sì mọ̀ pé nǹkan ti lè ṣe mí rí. Lẹ́yìn èyí ni ó wò mí tí ó sì bú sí ẹ̀rín, ó wí fún mi pé kí a máa bá ìjà wa lọ. Ẹ̀rù wá bà mí wàyí pé ǹjẹ́ ikú kọ́ ló ń bọ̀ yìí? Mo bá ké, mo wí pé ará igbó, èrò ọ̀nà, ẹ wá gbà mí o. Láìpẹ́ ni gbogbo nǹkan tí ń bẹ nínú igbó irúnmọlẹ̀ dé. Àwọn iwin péjọ sí apá kan, àwọn ẹranko péjọ sí apá kan, àwọn ẹyẹ sì péjọ sí apá kan. Ṣùgbọ́n Àgbákò sọ pé òun rẹ́nìkan nínú wọn. Ó fà mí dìde ní ilẹ̀, a sì ń bá ìjà wa lọ. Bí mo bá yí, òun náà yí, bí mo sì jù, òun náà jù mí. Ìjà náà pọ̀. Gbogbo ewéko pa lọ́lọ́, gbogbo igbó dá ṣẹkẹ́ṣẹkẹ̀. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí àwọn ẹni wọ̀nyí tí ń wò wá, mo rí tí ọ̀kan nínú wọn rọra tọ̀ mí wá sí ojú ìjà. Ó juwọ́ sí Àgbákò pé fi mí sílẹ̀. Àgbákò ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn náà ó mú awẹ́ obì kan, ó fi Fi fún mi, mo sì jẹ ẹ́. Bí mo ti jẹ awọ ejò yìí tán ni ẹ̀mí tuntun sọ sí inú mi, agbára sì tọ̀ mí wá bíi ti ènìyàn 16. Mo bá pagoro sí Àgbákò, mo dì í ní ọrùn mú. Nígbà tí mo sì fún un ní ọrùn dáadáa, ó ké bí ẹran, àwọn erin sì pariwo. Ṣùgbọ́n nígbà tí mo gbìyànjú àti gbé kúrò nínú ilẹ̀ kí n dá a ní àdápa, ó kò yí ẹsẹ̀ padà lójú kan, ó dúró rànìrànì. Lẹ́yìn èyí ni òun náà gbìyànjú kí òun gbé kan nínú ẹsẹ̀ méjèèjì kí òun sì ju ìpá sí ìkejì tó fọ́ mi ní ẹ̀yìn mọ́lẹ̀. Ṣùgbọ́n òun kò lè ṣe é. Mo dúró gbọin. Ó kán mi ní ẹsẹ̀ kan, kò dùn mí. Ó ta mí ní ìpá, kò rí mi gbé ṣe. Gbogbo ara rẹ̀ gbóná láti òkè dé ìsàlẹ̀. Èémí imú rẹ̀ dàbí ìjì líle. Lẹ́yìn eléyìí ó wá dáná sí mi lójú. Ó fi hàn mí pé àgbákò ni òun ṣe. Ó fi ẹsẹ̀ lulẹ̀, ilẹ̀ sì là ní abẹ́ ẹsẹ̀ wa. Ó gbé àti èmi àti òun. Nígbà tí mo dé inú ilẹ̀ lọ́hùn-ún, inú ilé kan ni mo bá ara mi, n kò sì rí Àgbákò mọ́. Títí mo fi tilẹ̀ ti ìgbẹ́ yìí dé, n kò fi ojú kan Àgbákò mọ́, àfi ọjọ́ tí à ń lọ sí òkè Láńgbó ni mo tó rí i. Ẹ ó máa gbọ́ nípa ẹ̀ níwájú. Ṣùgbọ́n ohun tí ojú mi rí ní ilé tí kí n tó lè jáde nínú rẹ̀ yìí, n kò ní gbàgbé láyé. Bí mo sì dé ọ̀run gan, n ó máa rántí rẹ̀ pẹ̀lú. Ah! Ìrìnàjò Àkàrà Ògún ti ń ṣe kí ni, ó ti ń le sí i. Ṣé ẹ ti rí ìjà òun àti Àgbákò nínú Igbó Irúnmọlẹ̀? Ìjà kékeré tún leléyìí o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí ọ̀pọ̀lọpọ̀ ìjà tó tún máa jà nínú ìrìnàjò ẹ̀ nínú Igbó Irúnmọlẹ̀. A ó máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó sọ bí ìrìnàjò Àkàrà Ògún ṣe rí nínú ilé tó ti bá ara rẹ̀ yìí. Ẹ jẹ́ ká mọ̀ wípé nínú ilé tó ti bá ara rẹ̀ yìí, kò sí ọ̀nà fún láti jáde rárá. Ó kàn yí biribiribiri ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi ìyẹn pamọ́ di ọ̀sẹ̀ tó ń bọ̀ náà. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ o, ẹ̀yin náà ti mọ orúkọ mi, Àpèkẹ́ Adé ni o. Àwọn kan mọ̀ mí sí Ìrẹ́jayé. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ náà, ẹ má ṣe ohun tí wọn ò ní ṣe o. Ẹ ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ kí n tó wà ní mẹ́lọ̀mẹ́lọ̀. Ó dìgbà kan náà.
Right, thank you very much for joining us for the short first broadcast for today, Saturday, the 9th of January 2021. Please do stay tuned to us and we'll be getting back to you. It's another day tomorrow. It's another day next week. Do stay safe and God bless.